Ju ayé lọ.
Èdùmàrè ga jù ayé lọ.
Ọba mímọ́ ga ju ayé lọ.
Èdùmàrè ga jù ayé lọ.
Ìjìnlẹ̀ ìfẹ́ ga ju ayé lọ.
Èdùmàrè ga jù ayé lọ.
Ọlá ńlá ga ju ayé lọ.
Èdùmàrè ga jù ayé lọ.
Kábíyèsí ga ju ayé lọ.
Èdùmàrè ga jù ayé lọ.
Ọlọ́lá ńlá ga ju ayé lọ.
Èdùmàrè ga jù ayé lọ.
Ọba ògo ga ju ayé lọ.
Èdùmàrè ga jù ayé lọ.
Gbọ́pẹ́ mi gbọ́mọ wà láyé. Gbọ́pẹ́ mi gbọ́mọ wà láyé. Òkú mi kò lè yìn ọ́ o. Òkú mi kò lè yìn ọ́ o, Bàbá. Wá gbọ́pẹ́ mi o.
Ọpẹ́ mi gbà mo wà láàyè.
Ọba tó pọ̀ pẹ̀lú wa.
Ọpẹ́ mi gbà mo wà
Ẹ wá gbọ́pẹ́ mi Ọlọ́run.
Ògo mi. Hallelujah. Hallelujah. Ẹ jẹ́ á gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ọlọ́run ìpilẹ̀ṣẹ̀ ohun gbogbo, a gbé ọ ga fún àǹfààní lálẹ́ kan sí níwájú ìwọ Ọlọ́run. A gbé ọ ga fún oore ọ̀fẹ́ tó fún wa, èyí tó pa wá mọ́, èyí tó dá wa sí, èyí tó jẹ́ kó tó sọ wá di alààyè ọkàn láti wá síwájú ìwọ Ọlọ́run. Bàbá, lórúkọ Jésù, Olúwa gbọ́ ọpẹ́ wa. Ìwọ Ọlọ́run la tọ̀ wá láàárọ̀ yìí lẹ́ẹ̀kan sí. Olúwa bá wa pàdé. Olúwa ná wa agbára rẹ̀. Ọwọ́ ìṣẹ́gun rẹ̀, Olúwa nà jáde sórí ayé wa lónìí. Bá wa pàdé. Bá wa pàdé láàárọ̀ yìí. Olúwa bá wa pàdé. Ní àárọ̀ yìí, Olúwa bá wa pàdé. Olúwa fún wa ní ìṣẹ́gun. Olúwa jẹ́ ká rí ìṣẹ́gun gbà. Olúwa bá ọkàn pàdé. Báyìí gbójú wa sókè sí ìwọ Ọlọ́run lórúkọ Jésù, Olúwa fọhùn rẹ̀ jáde. Lórúkọ Jésù, Olúwa fọhùn rẹ̀ jáde. Ọwọ́ rẹ lórúkọ Jésù kó kàn wá. Ọwọ́ àánú rẹ kó kàn wá. Ọwọ́ agbára rẹ kó kàn wá. Ọwọ́ ìtúsílẹ̀ rẹ kó kàn wá. Ọwọ́ ìdáǹdè rẹ kó kàn wá. Ọwọ́ ìṣẹ́gun rẹ kó kàn wá. Jẹ́ á rí àánú gbà. Olúwa jẹ́ á rí àánú gbà. Olúwa, gbogbo àwọn tó bá wá oníwó rí ọ lénìí lórúkọ Jésù, Olúwa jẹ́ á rí ọ. Ní kùtùkùtù òwúrọ̀ yìí, Ọlọ́run tó pọ̀ nípa ti agbára, Olúwa jẹ́ á rí ọ. Ní kùtùkùtù òwúrọ̀ yìí, Olúwa jẹ́ á rí ọ. Jẹ́ kí ìṣẹ́gun rẹ kó jẹ́ tiwa. Lójú ti ọ̀tá, pa ẹlẹ́gàn lẹ́nu mọ́, fi ohun ògo hàn, fún ohun ẹwà hàn, orúkọ rẹ yóò sì gbéga. Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Àmín lórúkọ Jésù. Ọmọ Ọlọ́run, jẹ́ ká bẹ̀rẹ̀ sí yìn Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó fún wa ní àárọ̀ ilé ẹ̀kan sí. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù pé Jésù ó mà ṣeun. Lórí ilé mi ó ṣe, ní gbogbo ọ̀nà mi ó ṣe. Ó jẹ́ agbára fún wa, ó jẹ́ bí ìsádi fún wa, ó jẹ́ bí ààbò wa, ó jẹ́ bí ìrànlọ́wọ́ wa. Ìwọ Ọlọ́run wa ní gbogbo ọ̀nà. Ìwọ Ọlọ́run wa ní gbogbo ọ̀nà. Ìwọ lágbára wa. Jésù ó mà ṣeun. Jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olúwo ṣeun. Pé Olúwo ṣeun. Ó ṣeun lórí ayé mi gbogbo. Ó ṣeun lórí ọ̀nà mi gbogbo. Bẹ́ẹ̀ ká fi ẹ̀mí ìmoore hàn níwájú Ọlọ́run. Bẹ́ẹ̀ ká fi ẹ̀mí ìmoore hàn níwájú Ẹlẹ́dàá. Ọba tí òjò lulẹ̀, ọba tí òjò ṣubú. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọba tí ò fi ọ́ lẹ̀ fún ìfẹ́ ọ̀tá. Ọba tí ò gbà, tí ò fi ọ́ lẹ̀ fún ìfẹ́ ọ̀tá. Ohun tó ń pèrò, ohun tó ń lérò ní ọkàn wọn Ọlọ́run ò yọ̀ǹda ìwọ fún wọn. Ẹ̀bẹ̀ kó lulẹ̀, kó lulẹ̀, kó mọ́ mì mọ́ ni. Ṣùgbọ́n Ọlọ́run ò gbà fún wọn. O sùn, ó jí. Ẹ o mọ̀ ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. O tún jí, o gbé ẹsẹ̀, o gbé ọwọ́ ẹ, o gbé pa ẹ, gbogbo ẹ̀ ṣe é gbé. Ọba tí ò jẹ́ kí Sátánì kó jà lólè àlàáfíà. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti jà lólè àlàáfíà. Sátánì ti sọ àlàáfíà rẹ̀ di fíafíà. Ṣùgbọ́n Ọlọ́run ò gbà fún wọn. Ọlọ́run ò jẹ́ ẹ́. Wọ́n ń lépa. Ọlọ́run ò gbà fún wọn. Dúpẹ́ lọ́wọ́ Jésù pé Jésù ò ṣeun o. Bí kò bá ṣe pé Olúwa tó wà nípa tiwa, ẹ wò kí là bá máa wí. Òun ló wà nípa tiẹ̀ tọmọtọmọ o. Òun ló wà nípa tiẹ̀ tọmọtọmọ. Òun ló wà nípa tayé rẹ. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Mo dúpẹ́ pé ó wà nípa tèmi. Ẹ wò, ó wà nípa tèmi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo dúpẹ́ pé ó wà nípa tèmi. Ẹ òun bá mi ṣe, òun bá mi ṣe, òun bá mi dáwọ́lé, òun bá mi yanjú rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù ó ṣeun o. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ o. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ o. Jésù ó ṣeun o. Jésù ó ṣe o. Ó ṣé bàbá. Dúpẹ́, ó ṣé o. Ẹlẹ́rù ní bàbá ó ṣé. Mo ní ẹlẹ́rù ní bàbá mọ̀ pẹ́ wá o. Ó ṣé o bàbá, bàbá mi o màmá. Ṣé o ẹlẹ́rù ní bàbá o. Ẹlẹ́rù ní ó bá àmúpẹ́ wá o, kábíyèsí iṣẹ́ o. Ṣé o bàbá, bàbá, bàbá. Ṣé ẹlẹ́rù ní bàbá o, bá mo mọ̀ pẹ́ wá o. Ọlọ́run ní arúgbó ọjọ́ mi sẹ́, bàbá mo mọ̀ pẹ́ wá o. O ṣé o, o ṣé o bàbá, o màmá. Ṣé o dúpẹ́ lọ́wọ́ Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Jésù, Jésù ṣé o. Jésù ṣé o, ṣé o, ṣé o. O ṣeun mélèé gbàgbé rẹ o. O ṣeun ó lè gbàgbé. O ṣeun mélèé gbàgbé rẹ o. O ṣeun mélèé gbàgbé. Ó yá o, mélèé gbàgbé oore rẹ Jésù. O ṣeun. O ṣeun mélèé gbàgbé. Ó yá sọ bẹ́ẹ̀. O ṣeun mélèé gbàgbé rẹ o. Bàbá Tí mo lè tó ó jẹ́ wẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Ó yá, ó yá, ọba tí mo pè tó ó yá, ó ti mú mi gbàgbé gbogbo rẹ̀. Ìbànújẹ́ gbà kan. Ó ti mú mi gbàgbé gbogbo rẹ̀ sá. Ìbànújẹ́ gbà kan. Bàbá, àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Ó yá o, ọba tí mo pè tó ó yá. Ṣé wẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Ọba tí mo pè tó jẹ́. Ẹgbéga, ẹgbéga, ẹgbéga. Ẹgbéga, ẹgbéga, ẹgbéga. Ó ọba onílé ayọ̀, ẹgbéga. Ó ọba lẹ́rù níyì, ẹgbéga. Ó yẹsẹ́, mo gbéga, mo gbéga, mo gbéga. Mo gbéga, mo gbéga, mo gbéga. Ọba onílé ayọ̀, mo gbéga. Ó ọba ẹlẹ́rù níyì, mo gbéga. Mo gbéga, mo gbéga, mo gbéga. Mo gbéga, mo gbéga, mo gbéga. Ọba onílé ayọ̀, mo gbéga. Ọba ẹlẹ́rù níyì, mo gbéga. Mo gbéga, mo gbéga, mo gbéga. Mo gbéga, mo gbéga, mo gbéga. Kábíyèsí ọba onílé ayọ̀, mo gbéga. Ọba ẹlẹ́rù níyì, mo gbéga. Ó ọba onílé ayọ̀, mo gbéga. Kábíyèsí ńlá, ọba ẹlẹ́rù níyì, mo gbéga. Dúpẹ́ Ọlọ́run. Dúpẹ́ Ọlọ́run pé ó ní ètò ayé rẹ lọ́wọ́. Tó yẹ pé ọwọ́ ọ̀tá lè ètò ayé ẹ wà, á fi ṣe nǹkan mi o. Dúpẹ́ pé Ọlọ́run, mo dúpẹ́ pé ètò ayé mi ọwọ́ rẹ ló wà. Tó bá ti mọ̀ pé tí ètò ayé ẹ bá ti wà lọ́wọ́ ayé, tó bá ti wà lọ́wọ́ Ọlọ́run, ó ti mọ̀ pé yóò fún ọ ní ìgbẹ̀yìn tó dáa ni. Ó ti mọ̀ pé níparí ohun gbogbo wà á dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Tó sọ pé èmi mọ èrò tí mo ní sí. Ó sọ wípé èmi mọ èrò tí mo ní sí. So ó fẹ́ kó dúpẹ́ Ọlọ́run. Ọlọ́run, mo dúpẹ́ fún pé ètò ayé mi ń bẹ lọ́wọ́ rẹ̀. Ọ̀tá tẹ́pẹ́ ọwọ́ ọ̀tá ló wà, yóò fi ètò ayé olú ẹ̀ jáyé olú ẹ̀ yá. Ṣùgbọ́n Ọlọ́run, ọwọ́ Ọlọ́run ló wà. Olúwa, mo dúpẹ́ pé ètò ayé mi, ètò ayé àwọn ọmọ mi, ètò ìrìn àjò mi láyé, ọwọ́ rẹ ló wà. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé o ṣé o, o ṣé o, o ṣé o, torí pé o fi ètò ayé mi fún ọ̀tá mi. O fi ètò ayé mi fún ẹni bí lọ́wọ́. Ó mà ṣe é. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, lẹ́ẹ̀kan sí wa tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run, mo dúpẹ́ fún ìgbàlá ọkàn mi. Mo dúpẹ́ kó jẹ́ kí n mójúbọ rẹ. Ọ̀pọ̀lọpọ̀ ohun tí ò tó ni ó ń wá káàkiri. Ohun tí ò tó nǹkan, wọ́n máa fi wọ́n máa sá káàkiri. Ṣùgbọ́n Ọlọ́run jẹ́ kó mójúbọ rẹ̀. Ó ṣe ọ lójú láti mọ Jésù. Ó ní kò sẹ́ni tó mọ Jésù bí ó jẹ́ pé Ọlọ́run mú mọ̀ ọ́n. Orí ọ̀fẹ́ ńlá lórí gbà ó. Èyí tó fi mọ Jésù yìí. Bẹ́ẹ̀ kó dúpẹ́ fún orí ọ̀fẹ́ ńlá. Orí ọ̀fẹ́ ńlá tó fún mi. Ọlọ́run, mo gbé ọ̀gá fún orí ọ̀fẹ́ ńlá èyí tí ìwọ Ọlọ́run yàǹda fún mi láti mọ̀ ọ́. Olúwa, mo dúpẹ́ fún orí ọ̀fẹ́ ńlá láti mọ ojúbọ ìwọ Ọlọ́run alààyè. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ pé Olúwa ó ṣeun fún orí ọ̀fẹ́ tó fún mi láti mojúbọ ìwọ Ọlọ́run, láti mojúbọ ìwọ Ọlọ́run. Dúpẹ́ fún orí ọ̀fẹ́ yẹn, orí ọ̀fẹ́ tó fún mi láti mojúbọ ìwọ Ọlọ́run. Ó ṣé bàbá, ọba tó pọ̀ nípa tágbára. Ó ṣé lórí ayé mi, ó ṣé lórí ayé àwọn ọmọ mi láti mojúbọ ìwọ Ọlọ́run. Orí ọ̀fẹ́ tó fún mi, orí ọ̀fẹ́, orí ọ̀fẹ́, orí ọ̀fẹ́ bàǹtìbàǹtì. Ẹ dúpẹ́ fún orí ọ̀fẹ́ náà. Ẹ ò dúpẹ́ fún orí ọ̀fẹ́ ńlá èyí tó rí gbà, èyí láti mọ̀ ọ́n, èyí láti mojúbọ rẹ̀, èyí láti mojúbọ Ọlọ́run yìí.
Olúwa, mo dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá tó yàǹda fún ayé mi yìí láti mojúbọ rẹ. O ṣé o, o ṣé o, o jẹ́ kí n wà nídìí òòṣà ẹ o, ó jẹ́ kí n mọ̀nà òtítọ́. Ẹ dúpẹ́, o gbà ní kó dúpẹ́ o. Ọ̀pọ̀lọpọ̀ ní ò tiẹ̀ wọ́n tiẹ̀ gbóòórùn rẹ̀, ṣùgbọ́n Ọlọ́run ó kà ọmọ, ó kà wọ́n, ó kà ìwọ, ó kà ìwọ mọ́ wọn, ẹ o, ó kà ayé rẹ mọ́ wọn, ó kà ayé àwọn ọmọ rẹ mọ́ wọn, ẹ o, ó kà ọ mọ́ wọn. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run, dúpẹ́ fún ipò ó kà mí yẹ, ó kà mí yẹ o, ẹ o, ẹ o, ó kà mí yẹ lónìí o. Mo dúpẹ́ bàbá, o ṣé o. Ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ ọmọ. Ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ mímímá. Ó kà mí yẹ lónìí, mo gbé ọ̀gá o. Ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ bàbá. Ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ ọmọ bàbá. Ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ mímímá. Ó kà mí yẹ lónìí, mo gbé ọ̀gá o. Jésù já ṣẹ́kẹ́ṣẹkẹ̀ mi. Òkú o, ó sọ mí dálàyé. Ẹ̀jẹ̀ rẹ̀ iyebíye ni ó fi rà mí padà. Ọba ògo kú torí mi. Jésù já ó ṣẹ́kẹ́ṣẹkẹ̀ mi. Bàbá mo kú o, ó sọ mí dálàyé. Ẹ̀jẹ̀ rẹ̀ iyebíye ni ó fi rà mí padà. Ọba ògo kú sẹ́. Jésù já ṣẹ́kẹ́ṣẹkẹ̀ mi. Bàbá mo kú o, ó sọ mí dára. Ẹ̀rí mi nìyẹn. Ẹ̀jẹ̀ rẹ̀ iyebíye ẹni ló fi ráyé mi padà. Ó yá, dúpẹ́ sẹ́. Jésù já ṣẹ́kẹ́ṣẹkẹ̀ mi. Òkú o, bàbá sọ mí dára ayé. Ẹ̀jẹ̀ rẹ̀ iyebíye ẹni tó fi rà mí padà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run, mo dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó fún mi sẹ́. Oore ọ̀fẹ́ tó pọ̀, oore ọ̀fẹ́ tó péye, oore ọ̀fẹ́ tó fún mi ní àánú, oore ọ̀fẹ́ tó jẹ́ kí n rí ìgbà lọ́kàn, oore ọ̀fẹ́ tó sọ mí di alààyè lónìí, oore ọ̀fẹ́ tí ò fi mí lé ayé lọ́wọ́. Ayé ò bá tẹ ojú olú ẹ̀ mọ́lẹ̀ o, ṣùgbọ́n Ọlọ́run ò gbà fún wọn. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá. Ọlọ́run ó ṣeun. Ẹni tó bá mọ inú rò ló mọ pẹ́ dúró. Tó bá ronú jinlẹ̀ dáadáa, wàá mú ohun t'Olúwa ti ṣe. Tó bá ronú jinlẹ̀ dáadáa, wàá wo ohun t'Olúwa ti ṣe ní ọ̀rọ̀ rẹ. O ṣe ń gbọ́ Ọlọ́run gbọ́ fún nǹkan kan, mọ̀ pé Ọlọ́run má ṣe kú kí ní ìran ayé mi náà. Kí ló kú gbogbo eléyìí, gbogbo àwọn ẹgbẹ́ mi? Eléyìí tó ibi tó wà yẹn, ọ̀tá ò tiẹ̀ fẹ́ kó o gbóòórùn rẹ̀. Tọ́lọ́run bá ṣe ọ̀pọ̀lọpọ̀ lójú pé Ọlọ́run máa dúpẹ́ nílé tí wọ́n tún yẹ kí mo tún mu gàrí sí yìí, tí mo tún ra ń páàkì rẹ̀ mọ́. Ọ̀tá ò fẹ́ kí n tiẹ̀ fẹ́, kò tiẹ̀ fẹ́ ń débẹ̀, kò tiẹ̀ fẹ́ kó lọ́kọ, kò tiẹ̀ fẹ́ kó dọ́lọ́mọ láyé, kò tiẹ̀ fẹ́ kó dé lóyìnbó tọ́kílẹ̀sì, kó máa sọ pé ìwé ìgbélú ìwé níbo kí ni jẹ́ bẹ́ẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Jésù, ó mọ̀ ṣéun. Ọba tó mú ọ là á, ọba tó mú ọ borí, tó mú ọ débẹ̀, yóò kú ṣe ohun tó ti bẹ̀rẹ̀ nínú ayé òkúkú bẹ̀rẹ̀ rẹ̀. Èèyàn kúkú bẹ̀rẹ̀, ẹni tó bá bẹ̀rẹ̀ fún ara rẹ̀ yóò fọ ara rẹ̀ parí rẹ̀. Ó sọ pé ẹni tó bẹ̀rẹ̀ iṣẹ́ rere nínú ayé wa, òun ni ó parí rẹ̀. Ọlọ́run, mo dúpẹ́ pé ó parí iṣẹ́ rere lórí ayé mi. Ìwọ ló bẹ̀rẹ̀, ìwọ ló ibi tí mi kú lérò láyé, ibẹ̀ ló mú mi dé. Mo sì mọ̀ pé ìwọ tó mú mi dé báyìí, ó tún mú mi ju báyìí lọ. Dúpẹ́ lọ́wọ́ Jésù pé ó máa ṣeun, ó ṣe o. Olórí ogun mi, ó máa ṣeun. Alágbára ayé mi, ó máa ṣeun. Ọba tó ń jà fún mi, ó máa ṣeun. Ní orúkọ Jésù, Olúwa ṣeun, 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 Olúwa ṣeun. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Sọ fún Ọlọ́run, Tẹ́ bá rí bí mo ti ṣẹ̀ sí ọ̀rọ̀ ìwọ Jésù, bàbá bí mo ti kó tí kún sí ọ̀rọ̀ rẹ, gbogbo tí mo ti gbéraga sí ọ̀rọ̀ rẹ, gbogbo tí mi ti tẹríba, gbogbo tí mi tẹ̀lé ọ̀rọ̀ rẹ, Ọlọ́run jọ̀ọ́ jẹ́ kí àánú kó gbà mí lónìí. Olúwa jọ̀ọ́ jẹ́ kí àánú rẹ kó tọ̀ ayé mi wá. Mo tútù jí láàárọ̀ iṣẹ́, àánú Ọlọ́run wá mi rí o. Àánú Ọlọ́run yanjú tèmi lónìí. Má jẹ́ n wí lásán, má jẹ́ n wá lásán, má jẹ́ n wá lásán. Olúwa má jẹ́ n wí lásán. Olúwa má jẹ́ n wá lásán. Olúwa má jẹ́ n wí lásán. Olúwa má jẹ́ n wá lásán. Olúwa má jẹ́ n wí lásán. Ọmọ Ọlọ́run, gbàdúrà mi tó wáyà. O ò gbúdọ̀ wí lásán. O ò gbúdọ̀ wí lásán. O ò gbúdọ̀ wá lásán. Níwájú Ọlọ́run alààyè. Màkàlíàbà òṣàkàlíàbà. Olúwa má jẹ́ n wí lásán. Olúwa má jẹ́ n sọ lásán. Olúwa fi àánú pàdé mi. Ní orúkọ Olúwa gbọ̀rọ̀ mi rò. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù. Olúwa wo ọ̀rọ̀ mi kó gbàrò. Bẹ́ẹ̀ kó pàdé mi lónìí. Ẹ̀ṣẹ̀ má jò dènà mi. Ẹ̀ṣẹ̀ má jò já mi kulẹ̀. Ní orúkọ Jésù, ajírégbé ènìyàn má jò jírí mi gbé. Ire kàn mí o. Ó yá sọ fún Ọlọ́run, Ọlọ́run mo ti dé ní àárọ̀ yìí. Olúwa yọjú sí mi. Yọjú sí ayé mi. Yọjú sí ogun mi. Orúkọ Jésù, Olúwa mo dé ní àárọ̀ yìí. Olúwa yọjú sí mi. Yọjú sí ogun ayé mi o. Bẹ́ẹ̀ kó kọ́lọ́run kó yọjú sí ọ, kó bọ́ ọ pàdé. Kó fọwọ́ lágbára kan ayé rẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Kó fi ọwọ́ ìṣẹ́gun, ọwọ́ ìtúsílẹ̀ fi pàdé rẹ. Kó fi ọwọ́ ìyanu hàn lórí ayé rẹ sẹ́. Màkúdà kàpàlẹ́dà. Abáná ń gbàdúrà, mo tún jí láàárọ̀ yìí o. Màsútòtòtòlíà. Màsótòtòlẹ́kàbà. Màsútòtòlíà. Màsútòtòlẹ́kàbà. Màsótòtòlíà. Màsótòtòlẹ́kàbà. Jí mo jí o bàbá. Mo wá fọpẹ́ fún ọ. Mo sùn láyọ̀, mo jí láyọ̀ sẹ́. Mo wá fi ọ́ lógo. Oníjíjí mo jí o bàbá. Mo wá fọpẹ́ fún ọ. Mo sùn láyọ̀, mo jí láyọ̀, mo wá yìn ọ́ lógo. Mo fẹ́ kó gbàdúrà, Ọlọ́run wọ́n tó mú mi jí láyọ̀, Olúwa fire fún mi. Olúwa fire fún ayé mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbọ̀rọ̀ mi rò. Ẹ gbọ̀rọ̀ mi rò sẹ́. Ẹ gbọ̀rọ̀ ayé mi rò. Orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run o. Ó ní ẹ wá, ó ní ẹ wá, ó ní ẹ wá. Mo ti jí, mo ti dé o. Olúwa mo tún dé o. Ìwọ ló ní kí n wá. Ìwọ ló ní n wá. Bàbá mo dé o. Iṣẹ́ mi dọ̀wọ́ rẹ. Bá mi ó yá sẹ́. Ìwọ ló ní wá. Ó yá sọ bẹ́ẹ̀, bàbá, bàbá mo dé o. Ó yá sẹ́, orí mi dọ̀wọ́ rẹ. Bá mi ṣe. Ìwọ ló ní wá sẹ́ láyé. Bàbá mo dé. Ayé mi dọ̀wọ́ rẹ. Bá mi ó yá kíákíá. Ìwọ ló ní wá. Olódùmarè mo dé o. Bàbá mo dé Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Ó yá yá, jẹ́wọ́ agbára. Ó yá, mo fẹ́ iṣẹ́. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Ó yá, lórí ayé mi, jẹ́wọ́ agbára. Lórí ayé àwọn èèyàn, jẹ́wọ́ agbára ẹ̀ṣẹ̀. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Ó yá, jẹ́wọ́ agbára. Ó yá sẹ́. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Jẹ́wọ́ agbára ẹ̀ṣẹ̀. Jẹ́wọ́ agbára ẹ̀mí mímọ́ o. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Ó yá sẹ́, jẹ́wọ́ agbára. Àkókò ti tó, jẹ́wọ́ agbára. Ó yá sẹ́. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára rẹ̀. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Ó yá sẹ́, Ọlọ́run bó ṣe tóbi tó. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára ayé. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Ó yá sẹ́. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára kíákíá. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára lórúkọ Jésù. Bàbá, Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára ẹ̀ṣẹ̀. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára rẹ̀. Ó porúkọ Jésù, Olúwa dìde nínú agbára rẹ lónìí. Lo agbára rẹ lórí ayé mi. Olúwa dìde nínú agbára rẹ lónìí. Lo agbára rẹ lórí ayé àwọn ọmọ mi. Olúwa dìde lórí agbára rẹ lónìí. Nínú agbára rẹ ní kò ti dìde. Nínú agbára tó fi ń jẹ́ Ọlọ́run. Agbára tó fi ń jẹ́ Ọlọ́run. Pure Paul Sida. Bẹ́ẹ̀ kò dénú agbára rẹ lónìí. Kí ọ̀rọ̀ mi kó gbójútù. Kí ọ̀rọ̀ ayé mi kó ní ìyanjú ní àárọ̀ yìí. Àmì ìgbúdọ̀ bá ọrin kí n tó tòṣì láyé. Ẹni tó ní gbogbo ọ̀rọ̀ lọ́wọ́. Mi ìgbúdọ̀ bá ìwọ Ọlọ́run rìn ẹ o, kí ayé mi kó tún lábùkù sẹ́. Ẹ o, mi ìgbúdọ̀ bá ọrin kí ẹnu ẹ̀gàn tún wà lórí ayé mi o. Ọlọ́run, gbórúkọ Jésù mi tó wà, màwúrẹ́ pẹ́ọ́lì sí dàgàbà. Gbórúkọ Jésù dáadáa. Olúwa jẹ́wọ́ agbára rẹ. Agbára rẹ ní kò fi hàn. Agbára rẹ ní kò fi hàn. Agbára rẹ ní kò fi hàn lórí ayé àwọn ọmọ mi. Agbára rẹ ní kò fi hàn lórí iṣẹ́ mi. Agbára rẹ ní kò fi hàn. Ọ̀pọ̀ orúkọ Jésù dáadáa mi tó wà yẹn. Lórí ọ̀rọ̀ mi ṣẹ́. Agbára rẹ ní kò fi hàn nínú ilé mi ṣẹ́. Agbára rẹ ní kò fi hàn. Orúkọ Jésù mi tó wà. Agbára ń gbàdúrà. Olúwa jẹ́wọ́ agbára rẹ. Sọpinda kapẹ́lì zẹ̀gàbà mẹ́nọ́ndẹ̀lẹ̀ bàkàpàlíà. Orúkọ Jésù mi tó wà. Olúwa fi agbára rẹ hàn. Ọwọ́ agbára ńlá, ọwọ́ agbára tó borí ogun, ọwọ́ agbára tó mú ayé ẹni lu àlùyọ, wọn mú agbára tó mú ayé ẹni ṣeré. Ó yẹ gbàdúrà sẹ́, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó pọ orúkọ Jésù. Ní oko ìgbàgbé, ní oko ẹrú, ní oko àṣetì, lóko àmúbọ́ ìtayé ju ayé mi sí o. Ọ̀pọ̀lọpọ̀ mo ní pé o máa gbàdúrà, gbà mí kò gbàdúrà kó Olúwa níbo mo wà. Mo fẹ́ kó ẹ̀kọ́ kankan máa jùlẹ̀ lẹ́ẹ̀kankan. Olúwa níbo mo wà. Ọ̀pọ̀lọpọ̀ agbára ìlú òyìnbó ló wà, ìrọ̀rùn kò sí mbẹ̀, kòròfó ni wọ́n kàn fi ń ṣeré mbẹ̀ ni. Ẹ wò bẹ́ẹ̀ kankan. Olúwa níbi tán ju ayé mi sí, ibi tán fi mí sí, ayé á máa wo ẹni ẹ báyìí, ṣùgbọ́n kò sí mbẹ̀. Orúkọ Jésù sẹ́, ibi tá a ju ayé mi sí, Olúwa wá mi rí. Ibi tí ọ̀tá di ayé mi mọ́. Arábìnrin kan, ojú rẹ̀, ojú tó fi ríran, wọ́n gbé sórí àjà ní ibẹ̀ náà gbé sí. Ní ẹgbẹ́ ẹ lọ wo bóyá wọ́n sì lè rí bóyá sì wojú yẹn, wọ́n lọ wo bóyá ojú yẹn sì wà ń bẹ. Àgbàtàn lọ, wọ́n sáré lọ, àwọn omi kékeré lọ bẹ́ẹ̀ lọ ìfọ̀lójú. Orúkọ Jésù sẹ́, àníṣe ibi tá a fi ayé mi sí, ibi tá a gbé ayé mi sí, ẹ̀yin ogun ọ̀run, ẹ wá mi rí ní àárọ̀ yìí. Ó yẹ wá iṣẹ́ mi rí. Ọ̀pọ̀lọpọ̀ àgbè nǹkan, ayé ò ní béèrè pé kí ló ń tà. Ẹ̀gbọ́n màmá, kí lẹ̀ ń tà? Wọ́n ti ẹ̀ ní rí i pé iṣẹ́ jẹ́ ní ṣọ́ọ̀bù ń bí láà jẹ́ ṣọ́ọ̀bù yìí wà ń bẹ́ látijọ́ yìí, ó kúkú wà ń bẹ̀, kí lẹ̀ ń sọ? Ìgbó tó wà ń bí tipẹ́tipẹ́. Rígàbà wọ́n sàtàlìyàbà ní orúkọ Jésù.
Ó wà ń lo òyìnbó, ò tiẹ̀ mọ̀ bẹ́ẹ̀ ọ̀tún bàbá òsì ni. Ó yá, pé orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ lọ wá ayé mi ríbi tá a ju ayé mi sí. Ní oko ìgbàgbé, ní oko ẹrú, ní oko àṣetì, ní oko ẹ̀gàn, ní oko àmúbọ́ ìtayé ju ayé mi sí, tó ju ayé àwọn ọmọ mi sí. Gbogbo agbára tó ní òní gbádùn ohun rere, gbogbo ipá tó ní òní tí òní jẹ́ ń gbádùn ohun rere, gbogbo ètekéte àbá òkùnkùn, gbogbo èmọ̀ òkùnkùn, gbogbo ète òkùnkùn tó ní sẹ́ tó ní kò ní jẹ́ kí n gbádùn ohun rere láyé, ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣe máṣẹ́ fún mi. Orúkọ Jésù, Olúwa wá ayé mi rí. Ọmọdé gbàgbé, Olúwa wá mi níbi tá a ju ayé mi sí. Orúkọ ẹ̀ńtà ti yí ayé rẹ̀ mọ́nú lẹ̀, ẹ̀ńtà ti sọ ayé rẹ̀ sínú omi, ẹ̀ńtà ti ka ayé rẹ̀ mọ́gí. Orúkọ Jésù sẹ́, ẹ̀yin ogun ọ̀run o, àní ní àárọ̀ yìí ni sẹ́, ní àárọ̀ kùtùkùtù yìí, tẹ́ bá wá ti Jábẹ́sì rí fún, ó yẹ wá tèmi náà rí, ó yẹ wá ayé mi rí, ó yẹ wá ayé àwọn ọmọ mi rí. Ọmọlọ́run gbàdúrà mi tó wà bẹ́ẹ̀ kí Ọlọ́run kó wá ayé rẹ rí ní orúkọ Jésù. Olúwa wá ayé mi rí. Màlúù gàbàgàbà. Orúkọ Jésù, Olúwa wá iṣẹ́ mi rí, Olúwa wá ìrìn àjò mi rí. Gbogbo agbára tó sọnù sílùú òyìnbó tó jẹ́ ọmọ tó ṣe, gbogbo agbára tó sọnù sílé ọkọ tí ò jẹ́ ọmọ mi tó wà, orúkọ Jésù mi tó wà sẹ́, ẹ̀yin ogun ọ̀run, ẹ wá mi rí. Ó yẹ wá mi rí, ẹ wá mi rí ká file fún mi sẹ́, ẹ wá mi rí ká gbére lé mi lọ́wọ́, ẹ wá mi rí ká jẹ́ kí rí tèmi ṣe. Ó yẹ lórúkọ Jésù, ẹ wá mi rí sẹ́, ẹ̀yin ogun ọ̀run o, ó yẹ wá ayé mi rí ní orúkọ Jésù. Àní ní oko ìgbàgbé, ní oko àṣetì, ní oko ẹ̀gàn táyé fàyè mi sí, ní oko àmúbọ́, ó yẹ wá mi rí o, ó yẹ wọ́ mi jáde ńbẹ̀, ó yẹ fà mí, ìkí mi kò gba ọ̀tún. Orúkọ Jésù, ìpè ayé mi gba ọ̀tún. Ó yá, ó yá, gbogbo ntáyé yàn tì mí, gbogbo ntáyé fi lé mi lọ́wọ́, ètò lòdì sí ògo, ètò lòdì sí ìṣerere, ètò lòdì sí ìgbégaláyé, orúkọ Jésù sẹ́, ẹ̀yin ogun ọ̀run o, ó tó gé àmọ́ tuntun jí làárọ̀ yìí sẹ́, ó yẹ wá mi rí, ẹ wá ayé mi rí o, ẹ wá iṣẹ́ mi rí, ẹ wá ayé àwọn ọmọ mi rí, ẹ wá ilé mi rí. Orúkọ Jésù, àní ẹ wá mi rí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọ̀pọ̀lọpọ̀ láti sáyé rẹ̀ nù, ọ̀pọ̀lọpọ̀ láti yí ayé rẹ̀ mọ́lẹ̀. Akọ̀rọ̀gbá kọ́kọ́ wà, ó kọ̀ wà gbunduku ni, wọ́n kọ̀ wà ń bẹ̀, wọ́n fi dírẹ́gẹ́ ni, wọ́n fa ayé ọ̀pọ̀lọpọ̀ dírẹ́gẹ́. Kọ́kọ́ máa ń ṣe ẹjọ́ kó máa bá káàkiri. Òsì tó ní orúkọ Jésù, lọ́wọ́ abínú ènìyàn tí ń bínú ayé mi tí ò fẹ́ kí ọ̀nà ńlá. Ẹni tó wù ọ́ sùsù pé òun ó jẹ màmá ẹ̀ yà, ẹni tó wù ọ́ sùsù pé òun ó jẹ̀wọ́ gan yà láyé, ẹni tó wù ọ́ sùsù pé àníṣe fílẹ̀ ẹjọ́ òfò kò níṣó, níbo ló fẹ́ lọ? Kò lọ bì kankan. Lọ́wọ́ ìka ènìyàn lórúkọ Jésù, ó yá, ẹ̀yin ogun ọ̀run, àní ẹ wá mi rí sẹ́ẹ̀, ẹ wá mi rí, ẹ wá mi rí, ìyà má jò jẹ mí. Ẹ kò porúkọ Jésù, ẹ má jẹ́ ìyà jẹ mí Olódùmarè, ẹ má jẹ́ kí ayé kẹ́gàn mi, ẹ má jẹ́ káyé béèrè pé Ọlọ́run mi dà. Ó mà ti wà ń bẹ̀ lọ tí ọjọ́ mà ti ń lọ, ọjọ́ ń lọ, ọjọ́ ń lọ bíi kàlẹ́ndà aláfọwọ́yí. Ah, màkàlíà ó sàtàríà bá àwọn àwọn gbàdúrà. Ó yẹ ṣèwárí mi lónìí, ẹ ṣèwárí ayé àwọn ọmọ mi lónìí. Ó yẹ ṣe ní oko ìgbàgbé, ní oko àṣetì, ní oko àmúbọ́, ní oko ẹ̀gàn, ní oko àríṣe, ní oko àrílọ, ní orúkọ Jésù, àìrígbà, àìrídìmú táyéjú ayé mi ṣiṣẹ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣèwárí mi lónìí o. Ó yẹ wá mi rí Olódùmarè, ó yẹ wá ayé mi rí. Tó o bá wá àwọn ọmọ Ísírẹ́lì nínú oko ìgbàgbé táyé jù wọ́n sí, nínú oko ẹrú Fáráò, tó ní o ti gbọ́ ẹgbẹ́ ẹkún àwọn tiẹ̀, o sì ti ṣetán láti gbà wọ́n. Èmi náà lónìí, Olúwa ṣetán nínú ọkàn, pinnu ọkàn rẹ kó o gbà mí. Orúkọ Jésù, Olúwa pinnu nínú ọkàn rẹ kó o gbà ayé mi. Ó yá, gbà mí, gbà mí tọmọtọmọ, gbà mí tilétilé, gbà mí tẹbítará, gbà mí tojúlùmọ̀, gbà àwọn èèyàn yìí sẹ́. Orúkọ Jésù, kọ́lọ́run kó gbà ọ́. Orúkọ Jésù, kọ́lọ́run kó gba iṣẹ́ rẹ. Olúwa gba iṣẹ́ mi lọ́wọ́ agbá tó ní kò ní lọ.
Lọ́wọ́ agbára tó ní kò ní lọ, ẹ mẹ́jọ ó lọ o. Lọ́wọ́ agbára tó wọ ohun tó ní kò ní ní lọ, lọ́wọ́ ipá tó ní mi ní lọ, lọ́wọ́ agbára tó ní mi ní lọ, ní orúkọ Jésù. Lọ́wọ́ ètekéte, ní orúkọ Jésù, ìmọ̀kímọ̀ òkùnkùn tó ní mi ní lọ, lọ́wọ́ ohunkóhun tí ń jayé mi lógun, ètí ń bá iṣẹ́ mi jà, orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ wá mi rí kẹ́ gbè mí níjà. Ó yá, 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 ó yá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbàdúrà, Olúwa, bá ìjì lórí ayé mi. Gbogbo ìjì tí ń fẹ́ mi sọ́tún, tó ń fẹ́ mi sósì, gbogbo ìjì àṣetì tí ń fẹ́ mi sọ́tún, tó fẹ́ kí ọkàn rẹ kó balẹ̀, gbogbo ìjì tí ń ká ọkàn rẹ sókè, tí ń ká ayé rẹ sókè. Ìwọ tó ti share fídíò yẹn, ẹ̀ ń fẹ́ kó share fídíò yẹn. Hallelujah. Ìwọ tó o bá ti jẹ́ alábòkún fún ní àárọ̀ yìí, mo ní gbogbo wa mọ́tà bá ti wà ní àdúrà, ohun kankan ìkíní tá a bá kọ́kọ́ ṣe ni, that's the first thing to do. Kó jẹ́ alábòkún fún ọmọnìkejì ẹ. You share the video. Hallelujah. No, let me don't say you share the video. You share the prayer. Let me use that word. Share the prayer. Hallelujah. That's what you do. That's number one thing tá a máa kọ́ ṣe. Ọlákọ̀ọ́ jí rere àdúrà nígbà agbára ò ń gbà. Orúkọ Jésù, àníṣe Olúwa, wá mi ríṣẹ́ ní oko ìgbàgbé, wá ayé mi rí. Wọ́n tó wá ọmọ Ísírẹ́lì rí, ó ló ti gbọ́ igbe ẹkún wọn. Ẹ o, owó tó ti gbọ́, ó ní ó gbọ́ igbe ẹkún wọn, ó sì pinnu láti tú wọn sílẹ̀. Gbàtọ́ Ọlọ́run pinnu tó láti tún, ó gbé olùrànlọ́wọ́ dìde fún wọn, ó gbé Mósè dìde fún ayé wọn pé àní lọ, kó lọ sọ fún Fáráò pé jẹ́ kí àwọn ọmọ Ísírẹ́lì kó lọ. Ó porúkọ Jésù, Olúwa, wá mi rí ogun tó lọ. Gbàtọ́ Ọlọ́run tó sọ fún ọmọ Ísírẹ́lì, tó sọ fún Fáráò pé kó jẹ́ kó lọ, Ọlọ́run ló rán Mósè iṣẹ́, àní lọ sọ fún àwọn ọmọ Ísírẹ́lì, fún Fáráò pé jẹ́ kí àwọn ọmọ Ísírẹ́lì yìí kó máa lọ. Fáráò dá Ọlọ́run pé ta ni Ọlọ́run yẹn tá a pé á jẹ́ kí àwọn èèyàn yìí lọ lọ́wọ́ òun? Kò fẹ́ gbọ́ o, kò sí lóòótọ́, kò gbọ́ lóòótọ́. Ó ní ọjọ́ táwọn ó tún sọ fún wọn pé àníṣẹ́, torí pé ẹ tún béèrè pé kán jọ lọ, ó yẹ lọ fìyà kún ya wọn. Lórúkọ ogun tó lóun ò ní gbà, tó lóun ò ní gbọ́, tó lóun ò ní jẹ́ ẹ lọ, gbogbo ipá ènìyàn tó lóun ò ní gbọ́, tó lóun ò ní gbà, tó lóun ò ní jẹ́, tó ò ní jẹ́ kí n rí ṣe, gbogbo agbára ènìyàn tó ní pé òun ò ní gbọ́ pé láyé yìí pé mi ní dọlọ́mọ, pé kí n gbàgbé ẹ̀. Ó yá, ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣe mọ́ṣẹ́, ẹ ṣe mọ́ṣẹ́ fún mi, ẹ gbà mí o, ẹ gbà mí o. Ó yẹ bọ́, ẹ bọ́ dànù. Aṣọ òṣì táyé wọ̀ mí tí mi lè bọ́, aṣọ ẹ̀gàn táyé wọ̀ mí tí mi lè bọ́, ẹ̀yin ogun ọ̀run, ẹ bá ń bọ́ tèmi ní orúkọ Jésù. O lè gba ẹ lọ́wọ́ ìyàwó tó fẹ́ gba ẹ látijọ́ yìí. Orúkọ Jésù, aṣọ ìyà, aṣọ òṣì táyé wọ̀ mí tí mi ò lè bọ́, ó yẹ ẹ̀yin ogun ọ̀run, ẹ bá ń bọ̀. Ló wá gbọ́ ẹ̀ka ènìyàn tí ń fìyà jayé mi sẹ́, tó ní kí n fò kí n nìṣó. Orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí. Mo ti jí láàárọ̀ ìṣẹ́ ní orúkọ Jésù. Màlíàbà kó tàlíàbà. Orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí. Ló wá gbá ẹ̀ka èèyàn tí ń fìyà jẹ ayé mi, ló wá gbá ẹ̀ka èèyàn tí ń fìyà jẹ aṣẹ́ mi, ló wá gbá ẹ̀ka èèyàn tí ń fìyà jẹ ayé àwọn ọmọ mi. Agbára tó lówó ò ní gbọ́, tó lówó ò ní gbà, ipa tó lówó ò ní gbọ́, tó lówó ò ní gbà, ìmọ̀ òkùnkùn tó lówó ò ní gbọ́, tó lówó ò ní gbà, agbára tó ní kí n fò kí n nìṣó, ní orúkọ Jésù, ó yá gbaṣẹ́ mi lọ́wọ́ wọn, gba ìrìn àjò mi lọ́wọ́ wọn, gba ayé àwọn ọmọ mi lọ́wọ́ wọn, gba ilé mi lọ́wọ́ wọn, gbà mí lọ́wọ́ ogun tí ń jà mí. Ọmọlọ́run, gbàdúrà. Olúwa, gbà mí lọ́wọ́ ogun tí ń jà mí. Ọmọlọ́run, gbàdúrà. Olúwa, gbà mí lọ́wọ́ ogun tí ń jà mí ní orúkọ Jésù. Olúwa, gbà mí lọ́wọ́ ogun tí ń jà mí. Gbàdúrà sẹ́. Olúwa, gbà mí lọ́wọ́ ogun tí ń jà ayé àwọn ọmọ mi. Olúwa, gbà mí lọ́wọ́ ogun tí ń jà iṣẹ́ mi. Ó ní orúkọ ogun ènìyàn ni, ogun ara ni, ogun ilé ni, ayálé ẹni ni, ní orúkọ Jésù, Olúwa, gbà mí lọ́wọ́ ogun tí ń jà mí. Àní gbàdúrà sẹ́. Ogun tó ní òní gbọ́, tó lóun òní dẹ̀ nínú ayé mi, orúkọ Jésù sẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Orúkọ Jésù, Olúwa fún mi ní ìṣẹ́gun lórí wọn. Tí ìṣẹ́gun bá ti dé lórí Gòláyàtì ayé mi, Olúwa fún mi ní ìṣẹ́gun lórí wọn. Olúwa fún mi ní ìṣẹ́gun lórí wọn. Olúwa fún mi ní ìṣẹ́gun lórí wọn. Olúwa fún mi ní ìṣẹ́gun lórí ogun mi. Olúwa fún mi ní ìṣẹ́gun. Kíní yẹn wẹ́rẹ́ lọ́lọ́run lè fún ọ. Wẹ́rẹ́ lọ́lọ́run lè ṣe é. Kíní yẹn ó yẹ kó ti ju tó wà lọ. Ó yẹ kó ti gbà, ó yẹ kó nǹkan mìíràn tó yẹ kó ṣe ń béèrè yẹn. Ó yẹ kó ti jẹ́ pé ohun tó yẹ kó máa dùn ó ti di ohun ìgbàgbé. Ayé ni kó máa lé káàkiri. Tó máa jẹ́ kó lu ẹ̀ tún lé o. Tó yẹ kó lu ẹ̀, kó máa tó yẹ kó lu ẹ̀ tún bá. Ẹ o, wọ́n yẹ pé kó lu ẹ̀ tún lé. Ẹ yẹ pé kó lu ẹ̀ tún lé. Wọ́n yẹ kó lu ẹ̀ tún bá, kò bá tiẹ̀ dá. Ẹ yà lé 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 lé. Ẹ tó bá yẹ ẹjọ́, wọ́n ti fẹ́ kó lu ẹ̀ tún bá. Ó pò orúkọ jẹ́ ànígbà tó tọ́lọ́run bá ti gbẹ̀ lọ́wọ́ ogun, wàá rí pé ìyanu ire yẹn á wọlé. Ire yẹn á wọlé, ohun ayọ̀ yẹn á dé, ohun ògo yẹn á wá farahàn, ẹwà yẹn á wá bú jáde. Olúwa ṣe bẹ́ẹ̀, Olúwa ṣe bẹ́ẹ̀, Olúwa ṣe bẹ́ẹ̀ kó já mi gbàsẹ́. Ní àárọ̀ yìí, ire kó kàn mí. Ní àárọ̀ yìí, kán fèrè wá mi sẹ́. Ní àárọ̀ yìí, kán péré tèmi kò mí. Ire tí mò ń wá káàkiri, ire tí mò ń gbàdúrà fún, ire tí mò ń wojú rẹ̀, ní orúkọ Jésù kó kàn mí. Orúkọ Jésù kó kàn mí. Ogun tí ò fẹ́ kí n rí gbà, ogun tí ò fẹ́ kí n rí ṣe, ogun tí ò fẹ́ kí n gbélé ọkọ, ogun tí ò fẹ́ kí àwọn ọmọ mi gbélé ọkọ, ogun tí ò fẹ́ kí ayé mi kó àkàyé àbàkútàyà, kó ní ohun tuntun, kó lóhun rere tọ́ka sí. Ìwọ ogun yìí wọlẹ̀, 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 wọlẹ̀. Ogun ayé mi wọlẹ̀, wọlẹ̀. Ogun tó wọnú àdúrà pẹ̀lú mi wọlẹ̀. Ogun tó bá mi rìnrìn àjò wọlẹ̀. Ogun tó bá mi wọlé ọkọ wọlẹ̀. Ní orúkọ Jésù, ogun tí ń bá mi sùn, tí ń bá mi jí wọlẹ̀. Ogun lẹ́nu iṣẹ́ wọlẹ̀. Ní orúkọ Jésù, ogun lórí ọmọ wọlẹ̀. Ogun ní ìjọ wọlẹ̀. Ní orúkọ Jésù, ogun ní ìdáwọ́lé wọlẹ̀. Orúkọ Jésù, ogun mi wọlẹ̀. Ó yá wọlẹ̀, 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 ó yá wọlẹ̀. Gbàdúrà sẹ́, ogun náà láti wọlẹ̀ nẹ̀. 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 Ọmọlọ́run gbàdúrà, ogun mi wọlẹ̀, ogun ayé mi wọlẹ̀, ogun iṣẹ́ mi wọlẹ̀, ogun ìrìn àjò mi wọlẹ̀, ogun ayé mi wọlẹ̀, ogun iṣẹ́ mi wọlẹ̀, ogun ayé mi wọlẹ̀. Ní orúkọ Jésù, ogun ayé mi wọlẹ̀. Ní orúkọ Jésù, ogun ayé àwọn ọmọ ẹ wọlẹ̀, ogun ìrìn àjò mi wọlẹ̀. Orúkọ Jésù, ní orúkọ Jésù, ogun mi wọlẹ̀. Àní gbàdúrà pé kí ogun rẹ kó wọlẹ̀. Olúwa jẹ́ kí ogun mi wọlẹ̀, ogun ayé mi wọlẹ̀ lọ́wọ́ báyìí. Ní orúkọ Jésù, ogun ayé mi wọlẹ̀ lọ́wọ́ báyìí. Orúkọ Jésù, ogun ayé àwọn ọmọ mi wọlẹ̀ lọ́wọ́ báyìí. Ogun ìrìn àjò mi wọlẹ̀ lọ́wọ́ báyìí. Ogun iṣẹ́ mi wọlẹ̀ lọ́wọ́ báyìí. Ọmọlọ́run gbàdúrà kọ́lọ́run jẹ́ kí ogun rẹ kó wọlẹ̀. Olúwa ṣẹ́ ogun mi, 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 Olúwa ṣẹ́ ogun mi. Gbàdúrà sẹ́, mo máa fọ ara ẹ ṣe láàárọ̀ yìí. Olúwa ṣẹ́ ogun mi, ogun ayé mi wọlẹ̀, ogun iṣẹ́ mi wọlẹ̀, ogun tí ò fẹ́ kí n ga, ogun tí ò fẹ́ kí n pọ̀ sí, ogun tí ò fẹ́ kí n dèrò wájú. Màá yá àbàwò sàtàlíà. Ó yá, ó yá, ó yá. Ní orúkọ Jésù, ogun tí ò fẹ́ kí n rọ́mọ bí, ogun tí ò fẹ́ kó rọ́kọ, orúkọ Jésù sẹ́, ogun mi wọlẹ̀. Ogun tí ò fẹ́ kó rí ìwé yẹn gbà, ogun tí ò fẹ́ kí àlàáfíà kó jẹ́ tiẹ̀, ogun náà kó wọlẹ̀. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Ayé retí ògo rẹ o, ayé retí ògo rẹ o, ẹbí retí ògo rẹ o, Olúwa jáde báyé. Ayé retí ògo rẹ o, ayé retí ògo Jáde lórí ọmọ Olúwa o. Jáde ẹnu rẹ wí. Olúwa o. Jáde ó yá Olúwa o. Jáde. Olúwa sẹ́. Jáde ó yá sẹ́. Olúwa o. Jáde ó yá sọ bẹ́ẹ̀. Olúwa o. Jáde láyé Olúwa o. Lórí ayé mi sẹ́. Olúwa o. Lórí ayé rẹ ó yá sọ bẹ́ẹ̀. Bàbá Olúwa o. Jáde ó yá sọ bẹ́ẹ̀. Olúwa o. Jáde. Ẹ̀yàn kan gbàdúrà, gbogbo ipá ènìyàn àtàgbára àbákàbá ìmọ̀ òkùnkùn tó ní ọwọ́ mi ò ní kan ohun rere. Bẹ́ẹ̀ kó gbàdúrà dáadáa, èèyàn kan mò ń sọ fún yẹn o. Gbogbo agbára tó ní pé ọwọ́ rẹ ò ní kan ohun rere, pé ọwọ́ rẹ ò ní kàn, pé kó o bá ń wọ̀ kan ni kò tí máa wò ó. Ẹ gbàdúrà kọ́lọ́run kó ṣe ogun. Èèyàn kan mò ń sọ fún yẹn, mò ń bọ́ sọ̀rọ̀ ni. Ìwọ náà mọ̀ tó ń ṣe ọ́ láti jọ́ yìí. Àwọn èèyàn ń dáwọ́lé ìwọ, ò tiẹ̀ débẹ̀ kó o tó fọwọ́lé, òun kàn ń wò lọ́ọ̀kan ni. Owó agbára nítorí kó máa wọlé lọ́ọ̀kan pé ọwọ́ rẹ ò ní kàn án. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù, jẹ́ kí ọwọ́ mi kàn ohun rere. Gbogbo agbára tó ń fi ohun rere yán ọ lójú pé òkèèrè ní kó máa ti wò ó, pé kò ń ṣe tiẹ̀. Orúkọ Jésù, ọwọ́ mi jó kan. Jẹ́ sọ pé alágbára ní ọ́. Sọ pé alágbára lórí ọ̀rọ̀, jẹ́ kí ọwọ́ mi kàn án. Olúwa, fi ọwọ́ rẹ kún ọwọ́ mi. Gbàdúrà. Agbára tó ní pé ọwọ́ rẹ ò ní kàn rere. Ṣẹ́kù wá pé Ọlọ́run, Ọlọ́run fi ọwọ́ tiẹ̀, ọwọ́ rẹ tí ò kúrú yẹn, fi kún ọwọ́ mi kí ọwọ́ mi bà kínní yìí. Ó ti pẹ́ tó ti ń le. Gbogbo agbára tó ní kó máa wò lọ́ọ̀kan ni pé ọ̀kan ló máa wò, pé ọwọ́ rẹ ò ní kàn án. Orúkọ Olúwa, fi ọwọ́ rẹ kún ọwọ́ mi lónìí. Ní orúkọ, ọwọ́ mi kó bà á. Bẹ́ẹ̀ kó parúkọ Jésù, ọwọ́ mi kó kàn án. Mingagabo sakata ligaba lumbredo kopali kapalia. Join your hands with my hand. Olúwa, fi ọwọ́ rẹ kún ọwọ́ mi. Ní dàràbà ó tàlíàbà mẹtú lè kíkọ́wọ́ mi kó bà á ní brodo. Olúwa, fi ọwọ́ rẹ kún ọwọ́ mi lónìí. Ní orúkọ Jésù, gbogbo agbára tí ń gbére sá fún mi. Gbàdúrà sẹ́ pé kí Ọlọ́run kó fi ọwọ́ rẹ̀ kó fi kún ọwọ́ rẹ̀. Let God join his hand with your hand so you can reach where you long to be. Oh, what you are praying for, ohun tó ń gbàdúrà fún, what you are seeking the face of God for, ohun tó ń wojú Ọlọ́run fún. Olúwa, fi ọwọ́ rẹ kún ọwọ́ mi lónìí. Gbogbo agbára tí ń gbére jìnnà, gbogbo agbára tí ń gbére sá, gbogbo agbára tí ń gbére jìnnà fún mi, gbogbo agbára tí ń fari sẹ́yìn. Ó yá, ọdún yìí ni, ọdún náà, ọdún tó kọjá, wọ́n tún lọ́dún yìí ni, òtútù ń lẹ́nu ọdún yìí, ọwọ́ rẹ̀ náà ò tí ì bá. Ọjọ́ sì tún lọ, ọjọ́ tún lọ o, ọjọ́ tún lọ o, ọjọ́ tún lọ Olódùmarè, ọjọ́ tún lọ. August látúwà yìí Olódùmarè. Gbàdúrà sẹ́, gbogbo agbára tí ń súnre sẹ́yìn fún mi, gbogbo agbára tí ń gbére sá fún mi tó ní ọwọ́ mi ò ní bà, ẹ̀yin ogun ọ̀run, ẹ fi ọwọ́ kún ọwọ́ èèyàn kan. Gbàdúrà, ó sì rí ìyanu Ọlọ́run. Gbàdúrà sẹ́, Olúwa, fi ọwọ́ rẹ, ọwọ́ agbára rẹ fi kún ọwọ́ mi. Olúwa, fi ọwọ́ agbára rẹ fi kún ọwọ́ mi kí ọwọ́ mi kó bá ire. Olúwa, fi ọwọ́ agbára ní àárọ̀ tí mo jí yìí. O tún ti jí làárọ̀, o fẹ́ wá ohun tó jẹ lọ. Orúkọ Jésù, ànàbàkúlàbàkàbàlà, ohun tó ń lé látijọ́ yẹn, ohun tó ń gbàdúrà, Olúwa, fi ọwọ́ rẹ kún, fi kún ọwọ́ mi, ọwọ́ rẹ tí ò kúrú yẹn, Olúwa, fi kún ọwọ́ mi. Gbogbo agbára tí ń gbére jìnnà fún mi, gbogbo agbára tí ń sún tó ń lére sá, ó yá, ó yá, tó nípa ọwọ́ mi ò ní bà á. Gbogbo májẹ̀mú kí májẹ̀mú, gbogbo nǹkóhùn tó ní pé kí n fò kí n nìṣó, pé ọwọ́ mi ò ní bà á. Olúwa, fi ọwọ́ agbára rẹ fi kún ọwọ́ mi. Olúwa, fi ọwọ́ agbára rẹ fi kún ọwọ́ mi. Olúwa, fi ọwọ́ ìṣẹ́gun rẹ fi kún ọwọ́ mi. Olúwa, fi ọwọ́ ìdáǹdè rẹ fi kún ọwọ́ mi. Olúwa, fi ọwọ́ agbára rẹ fi kún ọwọ́ mi. Olúwa, fi ọwọ́ ògo rẹ fi kún ọwọ́ mi. Ní orúkọ Jésù, gbogbo rẹ tí mò ń lé, gbogbo rẹ tí mò ń wá, ó dán kí ọwọ́ mi kó bànú oṣù yìí. Ó dán kí ọwọ́ mi kó bànú ọdún yìí. Ó dán kí ayọ̀ ọwọ́ àwọn ọmọ mi kó bà. Ire gbogbo, ire gbogbo, ire gbogbo. Masida kapiura sílàbà Màtútù kò bòrò dègàbà. Ọmọ Ọlọ́run, gbàdúrà, gbàdúrà sẹ́. Ó dènà kọ́lọ́wọ́ rẹ kó ba oore láyé. Ó dà kí ọwọ́ rẹ kó ba ohun ògo láyé. Ó dà kí ọwọ́ rẹ kó ba ohun ẹwà láyé. Orúkọ Jésù, ọwọ́ mi kó bà. Olúwa, fi ọwọ́ kún ọwọ́ mi. Ìwé ìgbélú mi tí mò ń gbàdúrà fún, ó yá, lórúkọ Jésù. Ọmọ tí mò ń gbàdúrà fún, ó yá, lórúkọ iṣẹ́ rẹ tí mò ń gbàdúrà fún, orúkọ Jésù sẹ́. Ọkọ tí mò ń gbàdúrà fún, aya tí mò ń gbàdúrà fún, ní orúkọ Jésù, ọwọ́ mi kó bà. Olúwa, fi ọwọ́ rẹ, Olúwa, fi kún ọwọ́ mi sẹ́. Olúwa, fi ọwọ́ rẹ, ọwọ́ rẹ tí ò kúrú yẹn, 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 màsídà kàbàyàrá, fi kún ọwọ́ mi lónìí, kí ọwọ́ mi kó tẹ̀rí ayọ̀ mi, kí ọwọ́ mi kó tẹ̀rí ayọ̀ mi, kí ọwọ́ mi kó tẹ̀rí ayọ̀ mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, mo ní ṣe mí lógo ó bàbá Ọlọ́run ògo. Bàbá, ṣe mí lógo ó bàbá Ọlọ́run ògo. Mo ní kó jí ọmọnìkejì rẹ sẹ́. Mo ní kó jí àwọn tó ń sùn. Àkókò àdúrà ti tó sẹ́. Ó yá sẹ́, ṣe mí lógo ó bàbá Ọlọ́run ògo. Ó yá sẹ́, ṣe mí lógo bàbá Ọlọ́run ògo. Ó yá, sọ bẹ́ẹ̀. Ọba tó ṣe Hánà lógo, ṣe mí lógo. Mo ní kò fẹnu ara rẹ wíṣẹ́. Ṣe mí lógo. Ọba tó ṣe Mósè lógo sẹ́, ṣe mí lógo. Ọba tó ṣe Jésù lógo sẹ́, ṣe mí lógo. Ọba tó ṣe Mósè lógo sẹ́, ṣe mí lógo. Mo ní Dáfídì ńkọ́, kò ṣe lógo, ṣe mí lógo. Ó yá, gbàdúrà sẹ́. Mo ní ṣe mí lógo ó bàbá Ọlọ́run ògo. Ó yá ó, ṣe mí lógo ó láàrin ẹbí Ọlọ́run ògo. Ó yá, oníṣẹ́ mi lógo. Ohun tí mò ń gbà ládùúrà, bàbá Ọlọ́run ògo. Ó bàbá, ṣe mí lógo ó ayíkàkàbà Ọlọ́run ògo. Ó yá, Ọlọ́run ògo. Ó yá, Ọlọ́run ògo. Ó láyé Ọlọ́run ògo. Ṣe wá lógo Ọlọ́run ògo. Ó yá, sọ bẹ́ẹ̀. Ọlọ́run ògo. Ṣe wá lógo sẹ́ Ọlọ́run ògo. Ó yá, rẹ̀kàbàyí gàbàgàbàgàbàgà sí kèrèkètè lọ. Ó yá, ó yá, ó yá. Ọlọ́run ògo. Lórúkọ Jésù, Ọlọ́run ògo. Láyé Ọlọ́run ògo. Ṣe wá lógo Ọlọ́run ògo. Mo fẹ́ kó gbàdúrà. Mo fẹ́ kó sọ fún Ọlọ́run tó ti ń gbà ládùúrà látijọ́ yẹn, tó ti ń sọ fún Ọlọ́run kọ́lọ́run kó ṣe, tó dàbẹ̀ pé ò jẹ́ kò wá yẹn. Mo fẹ́ kó porúkọ Jésù ní ìgbà mẹ́ta. Call Jesus three times. Mo fẹ́ kó pe Jésù, pé Jésù, Jésù, Jésù. Jẹ́ ohun tí mò ń béèrè yìí kó tó mi lọ́wọ́. Jẹ́ kí àdúrà mi kó yí padà. Ọ̀pọ̀lọpọ̀ ó ti ń gbọ́ ọmọ ní gbàdúrà fún látijọ́ yìí. Lóòótọ́, kò sí nǹkan tí èèyàn lè gbàdúrà, àdó ò lè tàn wá rí pé nígbà tó bá gbọ́ ọmọ ìwà tó rí nǹkan míì sọ, Olúwa fún mi lóúnjẹ, fún mi lówó láti tọ́ ọmọ. Èèyàn á gbàdúrà tí èèyàn fi kú ni. Àdúrà èèyàn Wá gbàdúrà, Olúwa fún mi nǹkan ní ìsìn, nǹkan mi àtúnjáde. Ẹgbẹ́ gbàdúrà, ọmọ náà ní ọmọ yẹn, ọmọ yẹn, ọmọ tó gbàdúrà, ọkọ náà tó ló máa ń wọnú ọkọ ló máa fowó ọbẹ̀ lẹ̀. Ẹ̀yin á máa gbàdúrà lọ títí ni. Ìdí náà ni pé ó máa mú ẹ súnmọ́ Ọlọ́run. Tí yóò bá ní nǹkan kan tó ń ṣe akọ ọ̀pọ̀lọpọ̀ níbo wọ́n jẹ́ lómi láàárọ̀ ìjọ ẹ̀ pé nǹkan bẹ́ẹ̀ akọ̀wé sí nǹkan kan, gbogbo ẹ̀ ń dùn lọ. Ṣùgbọ́n gbogbo ẹ̀ ló jẹ́ pé èèyàn súnmọ́ Ọlọ́run. Ó porúkọ Jésù, ẹ̀bẹ̀ àdúrà mi rèé, ohun tí mò ń gbà lábẹ́, Olúwa jẹ́ kó dohun ìgbàgbé. Olúwa jọ̀ọ́ ṣàánú fún mú lé mi lọ́wọ́, má jẹ́ n bèrè kó o tún fún mi lọ́kọ mọ́, jẹ́ kí ọkọ mi dé. Let my husband come. Mi mo bá ọkọ ló ń gbà ládùúgbà fún o. Ohunkóhun tó bá ń gbàdúrà, whatever thing that you are asking for before the Lord, Olúwa jẹ́ kó dohun, jẹ́ kí ìbéèrè àdúrà mi kó yí padà. Dá mi lóhùn eléyìí. Olúwa dá mi lóhùn eléyìí. Ohun tí mò ń gbà, ohun tó táyé fi ń pọ́n mi lójú rèé, ohun tó ga lọ́kàn mi rèé. Bẹ́ẹ̀ kó gbàdúrà sẹ́, bá mi yanjú ẹ, bá mi yanjú ẹ, bá mi yanjú ẹ. Láàárọ̀ yìí mo tún jí o. Láàárọ̀ yìí mo gbójú mi sókè sí ọ. Láàárọ̀ yìí mo gbójú mi sókè sí ọ, ìwọ àpáta ayérayé, ìwọ àpáta ibi ìsádi agbára mi, ìwọ àpáta ibi ààbò mi, ìwọ àpáta ibi ìrànlọ́wọ́ mi, ìwọ àpáta mi o. Mẹ́kọ̀ọ́ dáhùn àdúrà mi, mẹ́kọ̀ọ́ yanjú ọ̀rọ̀ mi, mẹ́kọ̀ọ́ ṣe tèmi fún mi, mẹ́kọ̀ọ́ ohun ẹ̀bẹ̀ mi kò gbọ́, mẹ́kọ̀ọ́ ohun eléyìí kó dohun ìgbàgbé lórí ọ̀rọ̀ mi sẹ́, mẹ́kẹ́ àdúrà mi gbà. Ọmọ náà gbàdúrà ní orúkọ Jésù, àdúrà mi jó gbà. Àdúrà mi tí mo bè lórí ọmọ jó gbà. Àdúrà tí mo bè lórí iṣẹ́ jó gbà. Àdúrà tí mo bè lórí ìwé ìgbélùú, kó fọkàn mi balẹ̀ lórílẹ̀‐èdè yìí. Olúwa, mo fẹ́ kó fi ọkàn mi balẹ̀ lórílẹ̀‐èdè yìí, jó gbà ní orúkọ. Orin ò gbúdọ̀ pọ́n mi lójúmọ́, orin ò gbúdọ̀ wọ́n mi mọ́, orin ò gbúdọ̀ wọ́n mi mọ́, orin ò gbúdọ̀ wọ́n mi mọ́. Orin tó pọ̀ lórí ayé mi, wọ́n mi pọ̀ sínú rere. Ọlọ́run gbàdúrà, ọba tí ń gbọ́ ẹgbẹ́ kún àwọn tiẹ̀, ó yá gbé ẹgbẹ́ ẹkún mi ní orúkọ Jésù. Ó yá gbọ́ ẹgbẹ́ ẹkún mi. Ọba tí ń gbọ́ àdúrà, ó yá gbọ́ àdúrà mi. Ọba tí ń gbọ́ àdúrà, Olúwa gbọ́ àdúrà mi. Ọba tí ń gbọ́ àdúrà, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ̀yin tẹ́ wà lórí Showers of Blessing yẹn, mo fẹ́ rí àmì kan tó kí ẹ̀ ń fẹ́ mọ̀ pé wà ń bẹ̀. Hallelujah. Tó ní mò ń wò. Ẹ̀yin tẹ́ wà lórí Showers of Blessing, mo fẹ́ rí àmì. Ẹ bá ẹnikẹ́ni tó wà lórí bẹ́ẹ̀, mo fẹ́ kó rí àmì, mo fẹ́ wò bẹ́ẹ̀ ń gbọ́ mi. Hallelujah, hallelujah. Ẹ̀yin tẹ́ wà lórí Àkókò Ayọ̀ Mi, yẹ kí wọ́n náà. Hallelujah, hallelujah. Àní pé orúkọ Jésù sẹ́, àdúrà mi yóò gbà, àdúrà mi yóò gbà. Èrè àdúrà ní kéèyàn gbà kó gbà ní kó kí nǹkan jí lásán kó kàn máa wí. Àdúrà mi yóò gbà. Olúwa jẹ́ kí àdúrà mi yóò gbà. Olúwa jẹ́ kí, thank you, good morning. Olúwa jẹ́ kí àdúrà mi yóò gbà. Olúwa jẹ́ kí àdúrà mi yóò gbà. Má jẹ́ ẹni tí ń fẹ́rí dànù, ẹni tí ń jí àdúrà gbé, ẹni tí ń barí jẹ́ lórí ayé rẹ, kọ́lọ́run kó mú lónìí. Ewúrẹ́ ayé má jẹ mí nìre o. Mo ní ewúrẹ́ ayé má jẹ mí nìre o. Gbogbo agbára tí ajá òkùnkùn tí ń gbórí ayé rẹ sígbó. Ẹ o, ewúrẹ́ ayé má jẹ mí nìre o. Arákùnrin kan ó lu olóńgbò pa, olóńgbò ló lù pa. Ẹni tó kú, ẹni tó súnmọ́ ló lọ kú. Ìgbà tó lu olóńgbò pa, ìyá rẹ̀ ló kú. Ó lu olóńgbò, ó pa olóńgbò. Ìgbà tó máa délé, wọ́n ní màmá ẹ̀ ti kú. Ewúrẹ́ ayé má jẹ mí nìre o. Ewúrẹ́ ayé má jẹ mí nìre o. Ó képe Jésù, bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Ó yá o, ewúrẹ́ ayé má jẹ mí nìre o. Ewúrẹ́ ayé má jẹ mí nìre o. Ó yá o, ó képe Jésù, bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Bàbá sọ̀rọ̀ rẹ sẹ́. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Àbẹ̀ní, ó yá o. Àbẹ̀ní, ó yá, ó yá, ó yá. Sórí ìkì rẹ nìyẹn.
Ìdàgàbàkàtàríàbà àìràkàtàkàtàkàtàkàtà. Ó yá, lórúkọ Jésù. Sọ̀rọ̀ mi dayọ̀. Ó yá, ó yá. Andele kọ́pì àwọn sì kàbàyà yà. Ó yá, gbàdúrà. Ó sọ̀rọ̀ mi dayọ̀. Sọ̀rọ̀ mi dayọ̀. Nígbọ́ sọ̀rọ̀ mi dayọ̀. Bàbá, sọ̀rọ̀ mi dayọ̀. Olúwa, sọ̀rọ̀ mi dayọ̀. Nígbọ́. Ó yá. Àǹdàkà pàṣídàkàbà. Ó yá, gbàdúrà. Ó sọ̀rọ̀ mi dayọ̀. Ó yá, sọ̀rọ̀ mi dayọ̀. Olúwa, sọ̀rọ̀ mi dayọ̀. Láàrin ẹbí, sọ̀rọ̀ mi dayọ̀. Ó yá, sọ̀rọ̀ mi dayọ̀. Káyé gbọ́ sọ̀rọ̀ mi dayọ̀. Káyé rí sọ̀rọ̀ mi nígbọ́. Ó yá, sọ̀rọ̀ mi dayọ̀. Láàrin ẹbí, sọ̀rọ̀ mi dayọ̀. Sọ̀rọ̀ mi dayọ̀. Nígbọ́ sọ̀rọ̀ mi dayọ̀. Sọ̀rọ̀ mi dayọ̀. Sọ̀rọ̀ mi dayọ̀. Ẹnìkan mò ń wò, mo yé rí ẹnìkan gbogbo inú àdúrà yìí, ó wà ní bọ́ọ̀sì ló wà. Mo rí àwọn èèyàn lẹ́gbẹ̀ẹ́ ẹni yóò sílé ẹni yìí. Mo gbàdúrà fún ọwọ́ Ọlọ́run kó kàn ẹ́. Ẹnìkan gbọ́ àdúrà yìí, ó possible ẹ lè sọ pé ó possible kí lẹ́yìn ìbá àárọ̀ rèé, àwọn èèyàn máa lọ bí iṣẹ́ náà, ó dúró káwọn èèyàn wà ní bọ́ọ̀sì. Bẹ́ẹ̀ ni, ó possible, yes, ó possible káwọn èèyàn wà ní bọ́ọ̀sì láàárọ̀ yìí. Ṣùgbọ́n ẹni yìí, mo ń bọ̀ sọ̀rọ̀ ni, ọwọ́ Ọlọ́run kó kàn ọ́ kó o sì rí ìṣẹ́gun. Ọwọ́ Ọlọ́run kó kàn ọ́, ẹ̀mí ìjayà tó máa mú ẹ̀rù bá ní kó kù nú ayé ẹ̀. Ẹ̀mí ìjayà, kẹ́rù máa bàyàn, kẹ́rù máa bàyàn lábàkúta yàrá ó sàtàyà, lórúkọ Jésù, kó kù nú ayé ẹ̀. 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 Ọwọ́ rẹ kó tó eré rẹ. Ọwọ́ rẹ kó tó eré rẹ. Ọwọ́ rẹ kó tó eré rẹ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, mo fẹ́ kẹ́ ẹ gbàdúrà, máa ṣòro ọ̀fẹ́ nísìnyí. Fẹ́ kó gbàdúrà ohun tí ayé ń lò láti wò mí, láti wo ìgbésẹ̀ mi, láti wo ìṣísítáì, láti wo ohun tó máa ń ṣe. Olúwa, jẹ́ kó fọ́. Ohun tí ayé ń lò láti wò mí ọ̀pọ̀lọpọ̀, mo fẹ́ kí èèyàn kó gbàdúrà. Tó bá gbàdúrà yìí, tó bá gbàdúrà dáadáa, kó faraya, kó gbàdúrà dáadáa, kó gbà, kó gbà, kó gbà, kó gbọ́n rí rẹ, kó gbẹ̀sẹ̀ rẹ, kó gbọ́n gbogbo ara rẹ, kó gbà, kó gbà bẹ́ntì rẹ wọlé ayé rẹ wá, kó gbà. Olúwa, ohun tí ayé ń lò láti wo ìṣiṣẹ́ mi, láti wo àǹtó bá dẹ̀ gbàdúrà dáadáa, tó bá gbà á, ìyanu á wọlé, ìyanu tó ń bọ̀ yẹn, wàá dẹ̀ wàá rí. Ìyanu kan ń bọ̀, ìyanu kan tún ń bọ̀ wá bọ̀ láìpẹ́ yìí. Agbára tó máa ń wò ṣáájú ẹ, mọ̀káàdì sí dàgàbàyè, agbára ipá òkùnkùn tó máa ń wò, ipá èèyàn tó ipá ọ̀tá tó máa ń wò ṣáájú ẹ pé ó tún ń bọ̀, ó tún fẹ́ gbárí yẹn, ẹ wá dàbí pé Ọlọ́run ò jẹ́ láàánú, wọ́n ti wò ṣáájú ẹ, ẹ bá ń fẹ́ gbó. Orúkọ ohun tí ayé ń lò láti wo orí ayé mi o, láti yí, Olúwa fọ́ dànù. Bẹ́ẹ̀ kó gbàdúrà rárá. Olúwa fọ́ dànù. Olúwa náà jó bàjẹ́, òun náà kó sọ agbára nù, ohun yẹn kó sọ agbára nù. Ohun tí ayé ń lò yẹn kó sọ agbára nù. Ohun tí ayé ń lò lórí ayé àwọn ọmọ mi láti wo orí mi, láti wo ọjọ́ ọ̀la mi pé nǹkan kan tó ń bọ̀ fún mi, wọ́n tún fẹ́ fún níre o, ẹ má jẹ́ kí eré tẹ̀ lọ́wọ́ o. Ó tún gbàdúrà fún nǹkan kan o, ẹ má jò ó fún o. Ohun tí ayé ń lò láti wò mí, láti wo ìgbésẹ̀ mi sẹ́, ẹ̀yin ogun ọ̀run ní àárọ̀ yìí, ó yẹ finá sí iná ọ̀run, àrá ọ̀run kó fọ́. Let God destroy whatever Satan is using to look at your blessing, to look ahead of your glory. Ní orúkọ Jésù, òun náà kó bàjẹ́, kó bàjẹ́, kó bàjẹ́. Gbàdúrà dáadáa, gbàdúrà, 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 gbàdúrà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, ní ìgbà kínní, ìgbà kínní yẹn, ìgbà kejì, gbàdúrà yẹn dáadáa lórúkọ ohun tí ayé ń lò láti wo orí ayé mi, ohun tí ayé ń lò. Wọ́n tó ń jẹ́ Kúnlé yẹn, múra dáadáa. Màúrà pàwọ́rì sílẹ̀ kàbẹ́yà wà ilẹ̀ àvra òrà wọ́n tún sọ́lẹ̀. Ìwọ́n tó ń jẹ́ Kúnlé, ó yá, múra dáadáa báyìí. Màkàlì síra ní orúkọ ohun tí ayé ń lò láti wo orí ayé mi, láti wo ọ̀nà mi sẹ́, láti wo ọjọ́ ọ̀la mi, orúkọ Jésù, ó yá, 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 ó yá. Ẹ̀yin ogun ọ̀run, Ó yẹ fọ́ ní ìgbà kejì. Gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ohun tí ayé ń lò láti wo ọjọ́ ọ̀la mi, láti wo ìgbésẹ̀ mi, láti wo ìrìn àjò mi, ní orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ fọ́ dànù. Orúkọ Jésù dáadáa. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fọ́ dànù. Orúkọ Jésù dáadáa. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fọ́ dànù. Múra sọ̀rọ̀ rẹ sẹ́. Ó yẹ fọ́, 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 ó yẹ fọ́. Díngí òkùnkùn, díngí òkùnkùn, ní orúkọ Jésù, èyí tí ayé ń lò, àwòrán òkùnkùn èyí tí ayé ń lò láti wo orí ayé mi, ó yá fọ́. Whatever, every evil mirror, rakapalu osidaba, every evil instrument that Satan is using to look ahead of me, to look ahead. Gbàdúrà sẹ́, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Èèyàn kan tó bá bólúwa ti ń bẹ bẹ́ẹ̀ mi tó bá pa tí àdúrà yìí tó bá gbàdé keje tó sì múra sí, wàá gbọ́ ròyìn ayọ̀ tó ń dóde yẹn, á wọlé, á dẹ̀ wọlé wẹ́rẹ́ bẹ́ẹ̀ yẹn. Wàá rí pé kinní yẹn, ìyanu yẹn á dé, torí pé tí kinní yẹn bá ti ń bọ̀, wọ́n máa ń rí ṣáájú ẹ. Àwa dàbẹ̀ pé bí kinní yẹn á fẹ́ wá wá bẹ́ẹ̀, agbára tó ń fẹ́, tó ń fọwọ́ fẹ́ dànù sígbó. Ṣùgbọ́n tọ́lọ́run bá ti ṣẹ́gun fún ọ lónìí, when God give you the victory over the power that's battling with your life, that don't allow the blessing to come to you, that don't allow the glory to come upon your life, wàá rí pé wàá wá ní ìṣẹ́gun. Àní gbàdúrà ní ìgbà kẹta. Gbogbo agbára tí ń wo orí mi, tó ń wo orí ṣáájú mẹsẹ́ ẹ, wọ́n ní bá ṣe máa ń wò, wọ́n á wò pé ẹ bá tún bá ń wò, wọ́n á dárúkọ ẹ, wọ́n á dárúkọ ẹ, wọ́n á dárúkọ ẹ, wọ́n á pè ẹ́. Tó wọ́n ti pè ẹ́, wọ́n á wò, wọ́n á wo ohun tó ń bọ̀, wọ́n á wo ọ̀nà ẹ, wọ́n ẹ bá mi wo ọ̀nà ẹ, ẹ bá mi wo ọ̀nà ẹ. Wọ́n rí pé kíní ẹ ti ń bọ̀, ó yẹ tó bá ẹ lé dànù. Àwọn dàbẹ̀ pọ́lọ́ wọ́n fẹ́ sọ Ọlọ́run dèké, wọ́n fẹ́ sọ Ọlọ́run dorí onírọ́, wọ́n fẹ́ sọ fún ẹ pé àdúrà ò kì í gbà. Ní ohun tá ń lò gangan láti rí mi, ohun tí ayé ń lò láti rí ìrìn àjò mi, ohun tí ayé ń lò láti rí ayé àwọn ọmọ mi, ohun yẹn gangan, Olúwa fọ́ dànù. Iná kó sọ níbẹ̀, iná kó dáhùn níbẹ̀. Ìyẹn kan gbàdúrà, ire tó ń bọ̀ yìí kó lè tẹ́ lọ́wọ́. Orúkọ Jésù, ohun tá ń lò, iná kó sọ, tí ọ̀tá ń lò láti orí ayé mi, láti wo ìrìn àjò mi. Orúkọ Jésù, Olúwa finá sí, Olúwa finá sí irinṣẹ́ yẹn, that instrument, Olúwa finá sí irinṣẹ́ yẹn, Olúwa finá sí irinṣẹ́ yẹn, Olúwa finá sí. Mo ní kó gbàdúrà, mo ní kó gbàdúrà, mo ní kó gbàdúrà. Olúwa finá sí irinṣẹ́ yẹn, Olúwa finá sí. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ní ìgbà kẹrin, tí n bá ṣì sọ ní ìgbà kẹrin, ó yá sọ fún Ọlọ́run ní orúkọ Jésù. Màdíàbà wù tàkàfàdìà. Àní ohun tí ayé ń lò nípa láti wo orí ayé mi pó ti ń bọ̀, ohun tí ayé ń lò tó bá ti tí ire bá ti ń bọ̀ níwájú mi, tó máa ń lò tó ohun tó bá fi ń wò ó, ohun tí ayé ń lò láti wo ohun tó ń bọ̀ fún mi, ohun tí ayé ń lò láti wo ohun tó fi ń bọ̀ fún ayé mi, ní orúkọ Jésù, iná Ọlọ́run kò jó irinṣẹ́ náà, iná Ọlọ́run kò jó irinṣẹ́ náà lórúkọ Jésù. Kí Ọlọ́run kò finá sí. Àwọn gbàdúrà. Olúwa finá sí irinṣẹ́ òkùnkùn lórí ayé mi láti wo orí ayé mi sẹ́, irinṣẹ́ òkùnkùn lórí ayé àwọn ọmọ mi láti wo ohun ògo mi, irinṣẹ́ òkùnkùn láti wo ìrìn àjò mi sẹ́. Gbàdúrà sẹ́. Ò bá gbàdúrà, mo ní kó gbàdúrà ìgbà kẹrin rèé. Mo ní kó gbàdúrà ní irinṣẹ́ òkùnkùn táyé fi ń wò láti fi wo ìrìn àjò mi, irinṣẹ́ òkùnkùn, irinṣẹ́ òkùnkùn, irinṣẹ́ òkùnkùn, irinṣẹ́ òkùnkùn èyí tí ayé ń lò láti fi wo ìrìn àjò ayé mi, Olúwa finá sí. Ọmọlọ́run gbàdúrà. Olúwa finá sí, Olúwa finá sí, Olúwa finá sí, Olúwa finá sí. Sọ fún Ọlọ́run lọ́wọ́lọ́wọ́ báyìí, irinṣẹ́ òkùnkùn tí ayé ń lò láti wo ìrìn àjò mi sẹ́, láti wo ohun tó ń bọ̀ fún mi, láti wo ohun tó ń bọ̀ fún ayé mi, láti wo oore tó ń bọ̀ fún ayé èèyàn kan. Gbàdúrà. Mo ní kó gbàdúrà, gbàdúrà sẹ́. Irinṣẹ́ òkùnkùn yẹn, Olúwa fọ́, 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 Olúwa fọ́ irinṣẹ́ òkùnkùn tá a yẹn ń lò láti wo ìrìn àjò mi. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Tí àwọn tó ń ṣèyàn láyé, àwọn òun sùn, wọ́n ń fò lóru, wọ́n ń sùn. Àwọn òun jẹun, ìwọ ń fẹ́ gbogbo ẹnu jẹ bọ́gà. Àwọn ń lọ oríṣiríṣi, wọ́n ń rúbọ. Ọ̀pọ̀lọpọ̀ wọn á gbé ẹbọ nítorí tiẹ̀ lóru pé kí wọ́n lè bàtà ayé ẹlòmíì jẹ́. Ìwọ wá jókòó ń sùn tẹ́tẹ́rẹ́. Jésù náà sọ fún ẹ, ó ní ìjọba Ọlọ́run fi tagbára wọ̀, òun àwọn alágbára ní ń gbà á. Ó kú ti sọ fún ẹ bẹ́ẹ̀.
Tó bá wù ẹ́, kó jókòó kó máa wò. Mo ní kó gbàdúrà, mo ní kó gbàdúrà. Rà mú wẹ́rẹ́wẹ́rẹ́. Wọ́n fẹ́ fi ṣeré, àwọn ò fi ṣeré, àwọn fẹ́ rí i pé gbogbo ẹ̀ ò bọ́ sí ni. Mo sọ fún ẹ pé eré ń bọ̀ fún ẹ̀yàn kan. Mo ní kó múra sọ̀rọ̀ rẹ sẹ́ẹ̀. Mo ní eré ń bọ̀ fún ẹ. Gbogbo agbára tó máa ń wò ó ṣáájú rẹ, mọ̀kálì sí dàgàbà ní ìgbà karùn-ún rè bẹ́ẹ̀, gbogbo agbára tí ń wo rè mi ṣáájú mi, tí ò fẹ́ kí eré mi kó tẹ̀ mí lọ́wọ́ rí gàbá ìsàdà. Mo ní irinṣẹ́ wọn lórí ayé mi o, whatever the end lè kó pìyà. Mo ní irinṣẹ́ wọn tẹ́ ń lò lórí ayé, irinṣẹ́ yẹn tó fi ń wo eré yẹn, irinṣẹ́ yẹn tó fi ń wo ìrìn àjò mi, irinṣẹ́ yẹn tó fi ń wo ayé àwọn ọmọ mi pé wọ́n ti fẹ́ fèrè fún o, ti gbàdúrà o, wọ́n ti wá múre wá bá o, ó yẹ gbé ara yẹn dànù. Irinṣẹ́ wọn tó wá sọ tó fẹ́ sọ lọ́run dèké, tó fẹ́ sọ lọ́run dè lálágbára, orúkọ irinṣẹ́ yẹn kó bàjẹ́. Olúwa finá sí, Olúwa finá sí irinṣẹ́ òkùnkùn lórí ayé mi, èyí tó fi ń wo oore mi tó ń bọ̀, èyí tó fi ń wo oore tó fi ń fẹ́rẹ̀ mi dànù, èyí tó fi ń jíire mi lọ́wọ́. Irinṣẹ́ tó ń lò ní àárọ̀ yìí, ẹ̀yin ogun ọ̀run o, ó yẹ gbéná sí, ó yẹ gúná jó, ó yẹ irinṣẹ́ náà kó bàjẹ́. Ire tó o fẹ́ fún mi ìjó wà, ó yẹ ẹ̀yin ogun ọ̀run ẹ mú lé mi lọ́wọ́ o, ó yẹ ẹ gbà fún mi. Irinṣẹ́ òkùnkùn kó bàjẹ́, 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 ó yá bàjẹ́, ó yá bàjẹ́, ó yá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ṣé ìgbà kẹfà àbí ìgbà keje láwà? Ìgbà kẹfà àbí? Ẹ̀yin tẹ́ máa ń fọkàn bá lọ, ẹ sọ bẹ́ẹ̀ fún mi, jẹ́ kí n gbọ́ kíákíá. Ìgbà kẹfà àbí? Ẹ mo fẹ́ kẹ́ tẹ̀ jáde. Ìgbà kẹfà àbí? Is this the sixth time? Orúkọ Jésù, ìwọ tó bá gbà, tó bá mọ̀ pé o gbà, má mọ̀ bẹ́ẹ̀ gbà nísìn. Ṣé ìgbà kẹfà ni àbí ìgbà keje? Mi ti gbọ́. Ìgbà kẹfà ni á dáa fún yín sà. Ìgbà kẹfà. Ó porúkọ Jésù. Àníṣe irinṣẹ́ òkùnkùn tí ayé máa fi ń wò pé àníṣe ó ti fẹ́ ń bọ̀ wá fún ní nǹkan kan láìpẹ́ yìí o, ẹ má jò ó tẹ̀ lọ́wọ́, ẹ jọ̀ọ́ o, ẹ má jò ó tẹ̀ lọ́wọ́ o. Tó wá dàbẹ́ pé àdúrà òun gbà, tó wá sọ lọ́run dè, kí wá sọ wá tọ́ lọ́run dè onírọ́ lórí ayé ẹ pé ẹ mo kú bẹ wọ́n mò ń wo kíní yìí, mò ń sọ fún ẹni o. Gbàdúrà sẹ́, Olúwa fọ́ dànù. Mirror kékeré ni, just a small mirror, mirror kékeré ni. Mirror yẹn, lẹ́yìn ẹ̀ funfun ni, lẹ́yìn mirror yẹn funfun kékeré, bóńbóló báyìí ni, kò bóńbóló báyìí, kékeré báyìí, ṣùgbọ́n fún lẹ́yìn ẹ̀, at the back of that mirror is white, funfun ni, kojú péléṣe báyìí, ẹ̀yìn ẹ̀ funfun lẹ́yìn ẹ̀. Ayi makali ṣáìdà ẹ̀yà àbúrò, ó yẹ bá ń fọ́ dànù. Ohun tí ayé fi ń wò mí o, tó fi ń wò péré ń bọ̀, wọ́yà ẹ̀fọ́, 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 ẹ̀fọ́. Orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ̀fọ́ dànù. Ó yẹ ẹ̀fọ́ dànù. Ohun tí ayé ń lò láti wórí ayé mi, ní orúkọ Jésù, ó yẹ bá mi fọ́ dànù, ó yẹ bá mi fọ́ dànù. Ohun tí ayé ń lò láti dí ayé mi lọ́wọ́, ohun tí ayé ń wò láti dí ìrìn àjò mi lọ́wọ́, ohun tí ayé ń lò láti dí mi lọ́wọ́ sẹ́ péré òní wá, ohun tí ayé ń lò láti yíre mi dànù, ẹ̀yin ogun ọ̀run, ẹ fọ́. Ire tó ń bọ̀ kó tọ́ mi lọ́wọ́, ire tó ń bọ̀ kẹ́ fi fún mi. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa, àmín. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù sẹ́. Ire tó wá ń bọ̀ yìí o, Olúwa jọ̀ọ́ tẹ ọwọ́ mi. Ire tó ń bọ̀ yìí, jẹ́ kí n rí. Olúwa mú lé mi lọ́wọ́. Ire mi bá fi lé mi lọ́wọ́ gangan. Ire ayọ̀ tí mo ti béèrè, ire ayọ̀ lórí ọmọ ẹ o, ire ayọ̀ tí mo béèrè, ire ayọ̀ tí mo béèrè. Mo ní ire, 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 ire ayọ̀, ire ayọ̀ tó sọ́dọ̀ mi. Ìbànújẹ́ kò sí lọ́rọ̀ mi o, mo dúpẹ́. Ire, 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 Ìbànújẹ́ kò sí lọ́rọ̀ mi o, mo dúpẹ́. Ó yá o, ìbànújẹ́ kò sí lọ́rọ̀ mi o, mo dúpẹ́. Ó porúkọ Jésù, ire tí ń bọ̀ yìí, Olúwa fún mi. Jẹ́ kí èmi gángan mọ̀ pé ó fún mi ní ire mi. Èmi gángan kò ń sọ̀rọ̀ pé ojú àlá o, mi ìnáwó ojú àlá mọ́. Ẹ o, owó ojú oorun kì í ná o, kò ṣe ná o, olùgbàlà. Ọ̀pọ̀lọpọ̀ alálàá pé òun rí bóun wà níbi ayọ̀, àgbà wọn máa jí bá tó gba ibi ìtúni. Ṣùgbọ́n gbà mí o, àlá tó ńlá yẹn ó sì ń bọ̀ wá sí ìmúṣẹ o. Orúkọ Jésù, ire tó ń bọ̀ fún mi, Olúwa jẹ́ ó tẹ̀ mí lọ́wọ́. Ìwọ ìyanu kó ṣẹlẹ̀, ìwọ ìyanu ṣẹlẹ̀, ìwọ ìyanu ṣẹlẹ̀, ìwọ ìyanu ṣẹlẹ̀, ìwọ ìyanu ṣẹlẹ̀ nínú ayé àwọn èèyàn yìí, ìyanu ṣẹlẹ̀. Mo gbà ládùúà lórúkọ Jésù Kristi, nínú ayé àwọn èèyàn yìí, ìwọ ìyanu ṣẹlẹ̀. Bí aago ètí ń dún lórúkọ tí kò dún lórí ọ̀tá rẹ, kó mú ìfọ́rí bá wọn. Bí aago ètí ń dún, kó dún lórí ọ̀tá rẹ, kó mú ìfọ́rí bá wọn lórúkọ Jésù. Bí aago ètí ń dún, mo ní kó dún lórí ọ̀tá rẹ, kó mú ìfọ́rí bá wọn. Tí èèyàn kan bá ti pẹ̀ pórí ń fọ́ òun ẹ o, ai màkàlì sádà. Mo ní bí aago ètí ń dún, mo ní kó dún lórí ẹni tí ń ṣe ayé rẹ, ẹnikẹ́ni tó dún nítorí ọ̀rọ̀ rẹ. Mo ní bí aago ètí ń dún, mo ní kó dún lórí rẹ̀, mo ní kó mú ìfọ́rí fún, mo ní kó mú ìfọ́rí fún. Ẹ̀yin aago, ẹ̀yin ogun ọ̀run, ẹ bẹ̀rẹ̀ sí lu aago ìlétí wọn. Tí kàyà gàrà wúdà gàrà màúrà bàgídàgàrà màsótòtò lẹ́kàtẹ́. Ìwọ kó wá ní ìṣẹ́gun, kó mú ayọ̀ bọ́, kó mú ìyanu bọ́. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Ẹ má bínú kó gbà kókó yín. Ọlọ́run àrùn àlọ́mọ pẹ́ lọ síbi iṣẹ́, ṣùgbọ́n kí ìyanu náà ṣẹlẹ̀ náà, kó lè rí ìyanu gbà náà ni six time. Hallelujah. Nǹkan lórúkọ Jésù, ọwọ́ rẹ kó kanre, ìyanu rẹ kó bẹ̀rẹ̀ láti sísìn lọ. Ògo lórúkọ Jésù kó fààyè kó hàn lórí ayé ẹ. Ọlọ́run Ísírẹ́lì, gbogbo àwọn èèyàn rí wọ́n ti gbójú wọn sókè sí ìwọ Ọlọ́run ní àárọ̀ yìí. A sì ti wọ̀ ọ́ fún ìyanu, a sì ti wọ̀ ọ́ fún ògo. Ohun tó yẹ kó wá ṣẹlẹ̀ lórí ayé gbogbo ẹni tí ń gbọ́ mi báyìí inú àdúrà ni pé kán wá rí ìyanu agbára rẹ. Pé ibi tí wọ́n tó wá ń wò ẹ́ fún ìyanu, ìdí tó fi wá ní pé, ah, báwo ni kíni ìyá ṣe bọ́ sí fún mi o, ó jẹ́ kí n lọ gbàdúrà. Àbí kò ń ṣe ìdí náà lẹ fi wá sínú àdúrà? Ìdí náà ni. Báwo ni kíni báwo máa ṣe rí kíni ìgbà o, jẹ́ kí n lọ bá Ọlọ́run sọ̀rọ̀, jẹ́ kí n gbàdúrà ni. O lè ti gbígbèsè. Ọlọ́run Ísírẹ́lì, ó yá yọ̀ǹda yẹn fún wọn, yọ̀ǹda yẹn fún wọn, yọ̀ǹda yẹn fún wọn. Olúwa yóò ṣe bí ọba lórí ayé yín. Olúwa yóò ṣe bí ọba lórí ayé yín. Olúwa yóò ṣe bí ọba lórí iṣẹ́ yín. Olúwa yóò ṣe bí ọba lórí ayé yín. Ẹ o, Olúwa yóò ṣe bí ọba lórí ayé yín. Mo gbàládùá, mo ní kí Ọlọ́run kó ṣe bí ọba, kí Ọlọ́run kó ṣe bí ọba, kó ṣe bí ọba àwọn ọba lórí ayé yín, kó ṣe bẹ́ẹ̀ pé Ọlọ́run ni, kó sì ṣe bẹ́ẹ̀ pé alágbára ni, kí ọ̀rọ̀ rẹ kó bọ́ sí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ ká fi sọ́kàn pé àdúrà ìtẹ̀síwájú ní ọ̀la níbi aago 9, èyí tí ń ṣe aago 2 ní ọ̀dọ̀ yín, ẹ̀yin tẹ́ wà ní Europe yẹn, níbi aago 3 tàbí aago 2. Ọ̀la ní àkókò ayọ̀ mi. Ọ̀la Saturday ní àkókò ayọ̀ mi. Ẹ̀yin tẹ́ wà lamẹ́ríkà or Canada, the time is 9 a.m. in the morning. So ẹ jẹ́ ká fi sọ́kàn mọ̀ pé ohun ìyanu yóò ṣẹlẹ̀ lórí ayé ẹ. O kò ní wá lásán. O kò ní wá lásán. O kò ní wá lásán. Bẹ́ẹ̀ ni ó sì rí. Mo yá omi ìsímọ́ fún ọ lórúkọ Jésù Kristi. Omi yìí, kọ́lọ́run kó yà sí mọ́. Èèyàn kan mo gbàdúrà fún ẹ, ilẹ̀ ò ní yọ̀ ẹ́. Èèyàn kan mo gbàdúrà fún ọ, ilẹ̀ ò ní yọ̀ ọ́. Mo gbàdúrà fún ọ, ilẹ̀ kò ní yọ̀ ọ́ lulẹ̀.
Èèyàn kan, mo gbàdúrà fún ọ, mo ilẹ̀ kò ní yọ̀ ọ́, ò ní ṣubú, ilẹ̀ ò ní yọ̀ ọ́. Àrí gbogbo táyé dà sílẹ̀ pé kó o fi ṣubú, o ò ní ṣubú. Ilẹ̀ ò ní yọ̀ ọ́. Èèyàn kan, mo ń gbàdúrà fún yẹn o. Ilẹ̀ ò ní yọ̀ ọ́. Tó bá gbogbo èèyàn tó ń dà sílẹ̀ pé kó o ṣubú, o ò ní ṣubú. Ilẹ̀ ò ní yọ̀ ọ́. Ọlọ́run tó mú ọ, Ọlọ́run yóò mú ọ dúró. Ìyanu rẹ yóò sì ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Ní gbólóhùn kan, yá sọ ohun tó fẹ́ fún Ọlọ́run. Ní gbólóhùn kan, sọ ohun tó fẹ́, kó sọ pé Ọlọ́run. Ní gbólóhùn kan, pé Ọlọ́run, ah, mo tí mo jí láàárọ̀ ìfúnre o. Mo tí mo jí láàárọ̀ ìfúnre o. Mo tí mo jí láàárọ̀ ìfún. Ní gbólóhùn kan, sọ fún Ọlọ́run bẹ́ẹ̀. Kí ló jí láàárọ̀ ìfún, kó sọ fún Ọlọ́run. Ní gbólóhùn kan sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Kó rí gbà. Jésù Kristi Olúwa wa. Àmín. Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ tẹ̀ mọ́, kó má bá ọ gbé. Bó ti jáde, kó jáde sọ́wọ́ eré. Kiri kó wọnú ayé rẹ. Lórúkọ Jésù, ò ní ṣe oúnjẹ jẹ. Ẹ ò ní ṣe oúnjẹ jẹ. Ò ní ṣe oúnjẹ jẹ. Mo máa tún sọ lẹ́ẹ̀kan sí. Ò ní ṣe oúnjẹ jẹ. Ò ní ṣe oúnjẹ jẹ. Bẹ́ẹ̀ ni ó sì rí o. Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Hallelujah. Àdúrà yín ti gbà o. Ẹ̀yin tẹ́ wà ní Europe yẹn, ẹ bẹ̀rẹ̀ sí múra, ẹ bẹ̀rẹ̀ sí gbàdúrà. Máa fi sọ́kàn pé Ọlọ́run kó bá ọ pàdé ni o. Hallelujah. Agbára Ọlọ́run mọ̀ pé Ọlọ́run á ṣe ìyanu. The flyer is there. Begin to distribute it. You can pick one section by section and send it to your friends and family. Ẹ̀yin tẹ́ wà l'Ireland, ẹ̀yin tẹ́ wà l'Ireland yẹn, tẹ́ bá wà l'Ireland yẹn, mo ti ṣòro ọ̀fẹ́ wa lè má lọ. Ẹ̀yin tẹ́ wà ní Ireland yẹn, mo fẹ́, I want to hear from you. I know there's arrangement already. The place has been, there's a place that we're going to use, but mo fẹ́ rí àwọn tó wà níbẹ̀. Mo fẹ́ bá àwọn tó wà l'Ireland. If you are in Ireland and you are here, you are hearing me, I want you to talk to me. Mo fẹ́ kí ẹ bá mi sọ̀rọ̀. Don't worry about the place. There's a place that we're going to use. The Lord have taken care of that place already. We bless the Lord for that. So mo kàn fẹ́ mọ àwọn tó wà níbẹ̀, just to know that the people that are here. Mo pé ìyanu á sì ṣẹlẹ̀ lórí. If you are in Ireland, so ẹ jẹ́ kí n gbọ́. God bless you, God bless you, God bless you. Thank you for coming. Thank you for coming. Thank you for being here. God bless you.
Ọba ńlá, ọba ńlá, ọba ńlá, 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 ọba ńlá. Ìwọ lógo yẹ, invisible God. Hey. Ọba ńlá, ọba ńlá, hey. Ọba ńlá, ọba tó jọba lọ. Ìwọ lógo yẹ, gbogbo ayé gbogbo. Ọba ní.
Ọba ńlá, ọba ńlá, ọba ńlá, ọba ńlá. Ìwọ lógo yẹ, gbogbo ayé ká fògo fún. Ọba ńlá, ọba ńlá, Ọba ńlá, ọba ńlá.
Ọba ní Jésù.
Ìwọ lógo yẹ, gbogbo ayé ká fògo fún.
Ọpẹ́ ló yẹ ọ́, bàbá olóore, ìyìn ló yẹ ọ́, Ọlọ́run ọba, Hòsánà yẹ ọ́, ẹ ṣé o bàbá, nínú ọdún tó kọjá, ó ṣẹ́gun fún mi, ìyìn ló yẹ ọ́, Ọlọ́run ọba,
Bẹ́ẹ̀ni.